Tólúwẹ̀ bá ní kí á fi gbogbo ayé gbẹ̀ngbẹ̀.
Náà.
Tólúwẹ̀ bá ní ká fi gbogbo ẹ̀ gbọ́ ayé fẹ́lẹ́.
Ẹ̀kún alájì ti lọ sókè.
À kò ṣáá nílò òkè, ṣé ẹ mọ̀ pé ọgbọ́dọ̀ dòkè ni? Tèmi ṣe fẹ́ sọ nǹkan mi ṣe ju yín nù.
Ẹ sọ sojú wa.
Kí ló ṣe ju yín?
Ní tó sojú wa náà ni pé ó sojú wa.
Ó sojú mi sì lè kí ìpẹ́ gbòjì díje bàtà ìpadà sáyè mi. Ok, ṣàgbéṣẹ́ tì sí ìsìlẹ̀ ìmọ̀ pé ilẹ̀ kò ló dáná. Ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ẹnìkan pè mí lọ́sàn-án yìí, ó ní àṣírí ọ̀rọ̀ Oríyọmí tán sọ ó ló ti jáde o.
Ah, ọkàn mi balẹ̀.
Ẹnìkan pè mí lọ́sàn-án yìí, ó dẹ̀ ń ṣàlàyé fún mi, ó láṣìírí ọ̀rọ̀ Oríyọmí àti tọ́ọ̀gì kan tí wọ́n sọ nílùú Ìbàdàn, ó ló mà ti jáde.
Ọkàn mi ti balẹ̀.
Ẹ̀ tán ń pè ní Súrí ìlú Péjú, ó láṣìírí ti jáde o. Ó ní kí n yá tètè máa sáré bọ̀, kí n jẹ́ ká tètè sọ o. Ah, ah, kí ló le tó bẹ́ẹ̀? Ó láṣìírí ọ̀rọ̀ ti jáde ní. Number one, gómìnà Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́, ó tún ti ṣe bó ṣe ń ṣe o.
Ó ṣe bẹ́bẹ́.
Lórí ọ̀rọ̀ Súrí ìlú Péjú. Ìgbà táwọn ọlọ́pàá débẹ̀, wọ́n náà ká ẹ̀pọ̀n tọ́ọ̀gì ṣe bẹ́ẹ̀ pọ̀n tọ́ọ̀gì oríṣiríṣi nǹkan náà máa ká mọ́ wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀.
Nígbà táwọn ọlọ́pàá débẹ̀, wọ́n ní ẹ̀pọ̀n tọ́ọ̀gì márùn-ún Súrí ìlú Péjú òní wọ́n ló ti sá lọ. Wọ́n wá ní bó ṣe wọ inú bẹ̀ báyìí ni wọ́n bá aṣọ ẹgbẹ́ òṣèlú Accord eléyìí tó jẹ́ ti Oríyọmí Hamzat, ní tó fi hàn pé gbogbo ibi tó Oríyọmí bá wulẹ̀ ń lọ, wọ́n máa ń sábà rí Súrì. Ká sọ pé bóyá Súrì ló dàbí ọmọ tá a ti máa ń tẹ̀lé gbogbo àwọn olóṣèlú tọ̀dọ̀ ti Oríyọmí Hamzat nìyẹn. So wọ́n wá show ọ̀pọ̀lọpọ̀ picture ibi tí Súrí ìlú Péjú tí ó ti ẹjẹ́ bí nàbà ìwé ẹ̀yọ kan. Wọ́n show ọ̀pọ̀lọpọ̀ fọ́tò àti fídíò ibi tí Súrí ìlú Péjú tó ti ń tẹ̀lé Oríyọmí Hamzat nígbà tí wọ́n bá lọ síbì kan tàbí láti lọ ṣe campaign. Ìgbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, adigunjalè òun ni wọ́n pe Súrí ìlú Péjú. Ẹ dẹ̀ mọ̀ pé ìgbà tí wọ́n mú àwọn tọ́ọ̀gì, àwọn tí ó gbé àbúrò Adélábù Pẹ̀kẹ́lẹ́ Mẹ́sì, ǹjẹ́ ẹ mọ̀ pé ọmọ ẹgbẹ́ onímọ́tò ni wọ́n pe àwọn náà? Wọ́n ní wọ́n ń fi mọ́tò kérò ní Wo Road, wọ́n dráìvà ni. Ìyẹn ẹni tó lídìí ti àwọn Pẹ̀kẹ́lẹ́ Mẹ́sì, ẹni tó gbé àbúrò Pẹ̀kẹ́lẹ́, dráìvà tó máa ń wa mọ́tò ìgboro náà ni wọ́n pe òun náà. Now, dráìvà tá a wá ń sọ yìí, wọ́n ní ṣe dráìvà ló ti ṣe fún ìgbà pípẹ́, tó máa ń gbé àwọn èèyàn lọ bìkan, tó máa ń gbé wọn. Ìgbà tó wáyá ló wá rò pé influence bó ń jẹ́ dráìvà, ìyẹn ló wá fi sọ di iṣẹ́ kidnapping. Wọ́n wá ń wa mọ́tò pé mo kúkú mọ mọ́tò wà dáadáa, olófin wá ń jí àwọn èèyàn gbé. Ìyẹn tí tó gbé àbúrò Adélábù nìyẹn. Ṣùgbọ́n Súrí ìlú Péjú, wọ́n ládìgunjalè lòun. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo tó bá ti jẹ mọ́ bíi ajínigbé àtolè bíi ẹlẹ́gbẹ́ nǹkan kan náà lèmi fẹ́ ka àwọn méjèèjì kún, àtàdigunjalè àtàjínigbé. Ṣé ẹ mọ̀ pé wọ́n ń wá owó lọ́nà àìtọ́ náà ni? Wọ́n wá nígbà tí wọ́n délé Súrí ìlú Péjú, wọ́n náà ń rọ̀bà gidi táwọn èèyàn ti ń wà ní. Wọ́n náà bá àwọn ẹgbẹ́ rẹ̀ márùn-ún nínú ilé yẹn, wọ́n sì bá oògùn àti ìbọn. Mo níyẹn tiẹ̀ lọ́mọ ìtàn máa bá lé àwọn olè náà nìyẹn, àti oògùn wọ́n bá ń bẹ̀. Súrí ìlú Péjú, ilé ọ́fíìsì àbáyé ló ní lólódó.
Wọ́n fún olódó.
Ṣèyí Mákindé ti wọlé tiẹ̀ náà o. Bílé yẹn ṣe ga tó, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pàṣẹ pé Súrí ìlú Péjú yẹn, ilé tiẹ̀ náà kan wò kanlẹ̀, torí wọ́n ní gómìnà ní òun gbàgbọ́ pé adigunjalè náà ló ń di gbọ́mọgbọ́mọ, àbí kàn sọ pé adigunjalè náà ló ń ṣe gbọ́mọgbọ́mọ. Wọ́n ti wó ilé tiẹ̀ náà kanlẹ̀, òun tiẹ̀ tó jẹ́lé gíga. Gómìnà ti pàṣẹ pé kán gbé búlùsà lọ síbẹ̀, wọ́n ti wó kanlẹ̀. Bọ̀ ibi pé wọ́n wó ilé rẹ̀ yẹn kọ́ láti ẹ̀wà fẹ́ lò. Ní táwa fẹ́ lò bẹ̀ yẹn ni wípé Súrí ìlú Péjú tá à ń sọ yìí, ó jẹ́ gbòógì tàbẹ́ tó ń léwájú nínú àwọn tí ó jẹ́ àwọn tí máa ń tẹ̀lé àwọn olóṣèlú. Òun jẹ́ kan lára àwọn tí ń tẹ̀lé Oríyọmí Hamzat. Ìyẹn náà fi wá tag orúkọ rẹ̀ ipe ṣe bí ó máa ń tẹ̀lé Oríyọmí Hamzat, ipe ìdí nìyẹn tán fi sọ pé Oríyọmí gbọ́dọ̀ mọ̀ nípa gbogbo iṣẹ́ aburú bó ṣe lọ ń digunjalè, Oríyọmí gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀. Ìgbà tán send fídíò ẹ̀, tán send fọ́tò ẹ̀ tí mo rí, mu ní à ọ̀rọ̀ yìí ò ṣe nǹkan tèmi nìkan ó fi àpò, àfi ká sọ jáde, torí mo mọ̀ pé kò sí olóṣèlú tí ò kì í ní tọ́ọ̀gì. Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, mo rántí pé nígbà tí wọ́n náà auxiliary
Auxilio.
Auxiliary ni Tọ́ọ̀gì tiwọn tó tẹ̀lé wọn.
Bẹ́ẹ̀ni.
Kò sólóṣèlú kankan tí ò kì í ní tọ́ọ̀gì tó ń tẹ̀lé, but ìyẹn ò mean pé ẹni tí wọ́n ń tẹ̀lé wá mọ̀ sí nǹkan burúkú tí wọ́n bá ń ṣe.
Ó tán ṣe.
Nígbà tí Ṣèyí Mákindé ò lo auxiliary mọ́, òun ló fi kí ló kọ oní PMS tuntun yìí, wọ́n pe ọkùnrin ẹ̀ bó tiẹ̀ ti gbàgbé orúkọ ẹ̀, ní Ṣèyí Mákindé fi ẹlòmíì síbẹ̀. Ẹ wo lẹ́kọ̀ọ́, ta làwọn ọmọ ìta?
Onímọ́tò.
Ẹ pé ọmọ onímọ́tò.
Onímọ́tò làwọn ọmọ ta.
Àwọn náà lọmọ ìta tó máa ń tẹ̀lé àwọn olóṣèlú. Ìgbà tí wọ́n bá tẹ̀lé wọn tán, tí wọ́n support wọn nínú òṣèlú, òun náà ni wọ́n máa ń yàn wọ́n sípò. Ta ló jẹ́ ọmọ ìta tàwọn olóṣèlú Èkó tó jẹ́ àwọn tó máa ń tẹ̀lé wọn? Ṣé báwọn MC Olúọmọ, àwọn Tàfàṣégò àti gbogbo àwọn team wọn. Lóòótọ́, tí àwọn people yìí bá ń jà, wọ́n ń ja ìjà pé ẹnu iṣẹ́ tàwọn nìyẹn.
Bẹ́ẹ̀ni, ibi tá ti ń jẹun.
Ibi tó ti ń jẹ nìyẹn. Ìyẹn ò mí pé kán kúrò nínú òṣèlú, kán wá lọ́mọ jalè. No, àgbọ̀ yẹn pẹ̀lú àwọn MC àtàwọn Tàfàṣégò tí wọ́n ní pé ìjà òṣèlú làwọn máa ń jà. Ẹ̀ tá a tẹ̀lé lélẹ̀, tó bá fẹ́ ṣe campaign, a dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé lọ síbẹ̀. Ọmọ líle làwa. Kí là ń fi iṣẹ́ wa ṣe? A fi ń defend àwọn olóṣèlú tó ń fún wa lóúnjẹ. But ìbànújẹ́ tàbí ẹ̀dùn ọkàn ló máa wá jẹ́ fún tá a bá rí ẹni tó jẹ́ pé ó wá gbé títí ẹ̀ dé level pé ó tún padà lọ́ fi ń jáde. Èyí tí mo fẹ́ ká yànnàná bẹ̀ yẹn ni pé títẹ̀lé tí Súrì Ìlúpéjú tó dàbí ọmọ líle tó ń tẹ̀ lórí Yomi Hamzat, ṣé yẹn mean pé kán wá mú ẹ̀sùn títí ẹ̀, kán wá so mọ́ aṣọ torí Yomi pé torí kò ti tẹ̀lé rí? Torí wọ́n nígbà tán débẹ̀, wọ́n náà sọ pé wọ́n bá aṣọ accord tó jẹ́ torí Yomi, fọ́tò Oríyọmí, àwọn nǹkan Oríyọmí wọ́n bá ń bẹ̀. Ìbéèrè bẹ̀ ni pé ṣóun nìkan ló ní kinní yẹn lọ́wọ́ ṣá? Ṣé bẹ́ẹ̀ everybody ló ń wọṣọ Oríyọmí? Òun kàn jẹ́ ọmọ ìta pé bàbá ẹ máa fún wa ṣe ká máa tẹ̀lé yín o. Ìyẹn ò dẹ̀ mí pé bóyá onítọ̀hún bóyá ó mọ̀ sí ìdigunjalè. Ìyẹn wàá fẹ́ kó dàbí pé bóyá èmi nìkan máa sọ̀rọ̀ yẹn.
Láì fi
Ìdí tí mẹ́rin tí mo fi ní pé kí n kọ́kọ́ yẹ̀nà náà Ibi tí à ń lọ lórí ètò yìí tí kì í yìn.
àsìkò ṣòfò. Inú gan ibi ìfẹ́ jẹ́ kẹ́kẹ́ mi.
Ah, ń kì í yìn ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Mo kí yín pé káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn.
Mo kí yín fún ìgbà kejì, ẹ tún káàbọ̀ sórí ètò.
Èmi ni Aláàjì.
Mo kí yín for the last time, kápẹ́ Olúwa bẹ̀ tẹ́mi ẹ̀ wà láàyè, tó sì jẹ́ pé Olúwa ló pè mí. Mo kí yín fún ìgbà kẹta.
Àwọn tó lu òpè gan wọn ń kí wa.
DJ Babjé.
Bàbá.
Di ǹjẹ́ pé DJ Babjé, ẹ kí àwọn ará lé ọgbẹ́ mi, kí àwọn ẹ ṣàlè kí àwọn ará lé.
A kí gbogbo ẹ̀yin.
Ohun tí yín náà tó ṣe lọ lè bá máa rógo ebi lọ́lé máa bí senior prophet Mama J ti fún yín lówó lọ́ọ̀jì.
Oko lọlé màmá.
Lọ́kọ̀ lọ́lẹ̀ màmá ni.
Ẹ dákun, ìyá yín tẹ́ mọ́ fi ń búyàn.
Ìyá wa tí o bàbá wa hàn wá.
Àwọn lẹ́bàá fà yẹn ìwé ìwúrà kìíní pẹ̀lú.
A kí gbogbo àwọn èèyàn tí ò dáa.
Èmi nìyẹn o. Èmi kọ́. Bí àṣà yé bọ̀bọ̀, èmi kọ́.
Ọlọ́run ni àwa kọ́, Ọlọ́run ni, Ọlọ́run ni.
A kí gbogbo àwọn èèyàn mẹ̀sọ̀, a kí gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé ti QH Radio ló ń ṣe lọ́jọ́kọjọ́. A fi àsìkò yìí a fi kí senior prophetess Mama J.
Ẹ àti pẹ̀lú kódà níbẹ̀rẹ̀ gan lẹ́ẹ̀ka gbàgbé.
A kí wọn wípé wọn kú dédé àsìkò yìí, a dúpẹ́ lọ́wọ́ wọn Pé wọ́n ṣeun o, àrọ́wọ́ wọn o, ọwọ́ wọn débi mo ti ẹ̀rọ́wọ́ wọn, wọn pupa.
pé wọ́n ṣe ohun ẹ̀kan.
Mo rí ohun tí mo
Sọwọ́ lẹ tó ẹ
mo rọ́wọ́ wọn, ọwọ́ wọn pupa.
Ṣé ẹ gé ẹ lọ́wọ́ jẹ ni?
Ọwọ́ wọn pupa, wọ́n ṣe gan o. Àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà, lágbára Ọlọ́run, òkè òkè lọ́wọ́ wọn máa máa lọ.
Àmín.
Ó fi àsìkò yìí mo fi kíyà dáadáa, ìyá rere, ìyá àbèjì, ìyá ẹ̀yin, ìyá àbèjì, mo fi kí wọn níbikíbi tó bá wà, lágbára Ọlọ́run, ọkàn wọn máa máa balẹ̀ ni, ọwọ́ wọn náà máa máa lọ sókè. Ẹ lóòótọ́, àwọn ọmọ wọn àṣìrètí owó lọ́ǹchì lọ́wọ́ wọn. Ṣé dinner ní ká tiẹ̀ pé ni, torí ó ti ń wọ dinner báyìí. Kí Ọlọ́run ọba kó bẹ̀rẹ̀ kó máa túbọ̀ gbé wọn lọ́wọ́ sókè ni. A dúpẹ́ lọ́wọ́ wọn náà gbogbo ibikíbi tó bá wà. Gbogbo àwọn èèyàn pátápátá, gbogbo ẹ̀yin màmá, gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin ọ̀nkú, gbogbo ẹ̀yin àǹtí pátápátá la kí nílé lóko. Lágbára Elédùmarè, inú gbogbo wa máa dùn kalẹ̀ ni. Gbogbo QH Radio family pátápátá, níbikíbi tẹ́ bá wà, àánú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run a máa bá gbogbo wa gbé.
Àmín o.
Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babjé. Ẹ kúlé gbogbo ènìyàn.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Àwọn aráalé ní ẹ̀ tí kí àwọn máa sọ fún ọmọ ilé.
Wọn sọ bẹ́ẹ̀.
Àmọ́ pé àkìmù wọn complain pé mi ti kí àwọn aláàjì tó ìgbẹ́lẹ́ wa lè mọ̀ ń parọ́ bọ́ kí n tó kí àwọn alẹ́ aláàjì ẹ kí mi ò ní sí mi iṣẹ́ lọ́la. So ìgbà tí mo wá ń ta lẹ́ẹ̀kan, wọ́n ti send ẹ passport mi sí mi pé mo fẹ́ sáré dé Èkó lọ́la.
Ẹ̀mí sọ̀rọ̀. Ìyànà èrì wà o.
Mo fẹ́ dé Èkó lọ́la, aláàjì.
Mo ní ìyànà èrì wà.
Ẹ lẹ́ pé flight Accra sí Èkó 45 minutes ni.
Àbí? Àpapọ̀ àgbà mi kan 35.
So gbogbo tí First flight tí mo ń gbà So, Gbogbo tí màá ṣe ní gbọdọ̀ ju 1 o'clock lọ tí màá ti So màá bá flight rọ̀lẹ́ padà, máa check out lẹ́kọ̀ọ́, wọ́n dẹ̀ máa padà bọ̀.
Láàárọ̀ ní síbi 6:30 ìdájí. Ó tẹ́ ti padà rọ̀lẹ́. Rọ̀lẹ́, Pátápátá kíákíá.
So kò ní dá kí n má sọ ìrìnàjò yín fún mi.
Sọ fún mi bẹ́ẹ̀ ni. Òótọ́ ni, so a lè jẹ́ pé kíákíá lẹ́ lọ.
Ẹ ṣeun,
Ṣebí ibi àwọn Láti sáré ṣe.
Mo ní one or two things láti ṣe. Kò dẹ̀ ní dá kí n mọ̀ sọ fún mi.
Kẹ́ ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ ni, kò ní dà.
Tí máa sọ̀rọ̀ lọ́dọ̀ ẹni mo pa Èkó bẹ́ẹ̀, Èkó mo lọ.
Àbí? Èkó bẹ́ẹ̀ yẹn ni kódà mo ti ẹ̀gbọ́n pé ẹlẹ́gbẹ̀ẹ́ fẹ́ wa bàálù fúnra yín.
Kì í ṣe mi, aláàjì.
Wọ́n lẹ ní bàálù tí Ó kà torí òsì ibi tí wọ́n ò ní gbé yín dé, ẹ tún lè ní ẹ̀yìn rẹ̀ wà ẹ̀ dráìvà.
Pásẹ́njà ni mí. Rárá, pásẹ́njà ni mo ti sọ pé mo fẹ́ lọ ṣe, aláàjì.
Ó ti yé mi.
Kò dẹ̀ dá kí n lọ kí n dé kí wọ́n sọ pé ah, ayé bò sì wà á dágbére àti àtijọ́ wa méjọ Tuesday.
Àbí kẹ́ wá mọ̀ sọ. Bẹ́ẹ̀ ni. Àbí bẹ́ẹ̀ ni.
Ìgbẹ́lẹ̀ mo sọ pé tí ò da ò da.
Kò dáa, bẹ́ẹ̀ ni tẹ́yọ̀ sọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, aláàjì.
Ó ti yé mi.
Ìpè ọ̀rọ̀ mi ti ẹ̀yẹ yín lónìí, ẹ ṣeun.
Nagode. Nagode, ó ti yé mi.
A kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí pé ẹ àpò àsìkò yìí.
Àwọn èèyàn ń pa irọ́. Ah!
A kí senior prophetess Mama J.
Mo sì bá ọba ẹ mo sì bá ọba Dáfídì, òun lolórin àkọ́kọ́.
Àkọ́kọ́ ẹ.
Ah! Ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀yin tẹ̀ sí àdúrà ìdílé wa gbàgbẹ́ tẹ́ ní ká má parọ́ mọ́.
Mo kí àwọn èèyàn lówó.
Díje bàbá jẹ́ǹtù lẹ wá mú irọ́ tí àwọn máa pa ni ẹ̀yin mú láàyè báyìí.
Mo ń kí àwọn èèyàn lówó. Ṣé mi àṣé tí mo sọ ojú ọ̀rọ̀ lójú yàrá
Irọ́ kan ọjọ́ rọ̀.
Ẹ sábà ṣe video call tẹ́ bá ti dé Èkó lọ́la.
Ìta àmọ̀sọ́jọ́ tí wọ́n lọ London nìyẹn wá ní ẹyin kọ́mọ́dà bí ìgbéraga làwọn fi ṣe fídíò kọ́.
Ẹ wọ́n tún rí sọ náà, wọ́n rí sọ.
Alhaji, Tí máa pè é fídíò call náà
Wọ́n rí sọ.
Ẹ tó fẹ́ wọnú ọ̀rọ̀ di.
ṣé ẹni mọ́ rí mi bí aróko pé à ṣé lọ́dọ̀ làwọn adé rí mi?
Irọ́. Ẹ̀hẹ́n.
Àní mi ò lè rí yín bẹ́ẹ̀.
Ó wá ń pè wá fídíò call.
Alhaji, gbà tẹ́yìn lọ Kàtá ṣe ṣe video call?
Ṣẹ̀ṣẹ̀
Ṣé mi mo ṣe Fáwọn tó fẹ́ rí.
Ní fún ta ni? Ẹ ṣe fún wa.
Ẹ béèrè.
Inú fọ́tò ni mo ti rí pẹ́ lọ Kàtá.
Ẹ fọ́tò yẹn kọ́.
Mi ìdẹ̀mọ̀ bí editing ni.
Ẹ̀dí ọ̀dà kọ́ náà.
Nígbà tẹ́ lọ Malaysia tẹ́ ẹ débẹ̀, ṣe é pè wá lórí video call?
Tí bá tí bá tún ní mo ya fọ́tò. Alhaji, tí bá ya fọ́tò.
Bóyá Enugu, bóyá Enugu lẹ lọ tẹ́lẹ̀ lọ Malaysia.
ẹ máa ní
Mo tẹnugun wá.
Alhaji, tí bá ya fọ́tò, ẹ tún máa ní àìní. Àwọn kan kí n ṣe tán káwọn ọmọ bùnmi lórí yẹn mi ìfẹ́
Èèyàn láìkì.
Ẹ mo ṣe lọ tí mo tí mo
Ayé ò kì í parọ́.
Ẹ̀yin ẹ má tún sọ̀rọ̀ mọ́, ẹ fi rọ́lẹ̀ tí.
Ayé ò ń parọ́.
Alhaji, mo ṣe lọ tí mo ń bọ̀ tí mo fẹ́ nu jíṣẹ́ yẹn, ẹ jẹ́ nígbà tó lọ́ọ́ ti ń sọ mi lọ tó ń sọ mi bọ̀.
Bẹ́ẹ̀ni, ká
Ẹ gbọ́dọ̀ ọ̀la náà, Èkó tí mo lọ kọ́ ló ń sọ mi lọ kó sọ mi bọ̀.
Àbí mi ò tiẹ̀ kí mi èmi tí wọ́n pẹ́ lọ́bì kankan owó làbúrò ọmọ wíṣì àdúrà kí n máa ní ọlọ́sọ yín lọ́sọ yín bọ̀ tí mo tá a sì jọ pẹ́ lọ́bì kankan ibi tá a bá a dé yìí.
Aláàjì bá pè yín látẹ̀kọ̀ kọ́.
Bẹ́ẹ̀ ṣe lẹ́pẹ́ láti London náà nìyí.
Aláyè. Ó dà kẹ́ lè bá mọ̀ bóyá irọ́ ni àbó òótọ́.
Ẹ wọ ẹ̀yẹ dákẹ́, Ọlọ́run
Ẹ kẹ́ lè bá mọ̀ bóyá irọ́ ni àbó òótọ́, bí a kẹ́ lè bá mọ̀ pé bóyá irọ́ ni àbó òótọ́, bí a kẹ́ gbé wọn dé airport.
Wọ́n sá
Kásì fi mílẹ̀ kí wọ́n
Irọ́, ẹ gbé wọn dé airport.
Lọ wọ́n láwọn ò ní ìdílé.
Alájì, ẹ̀yin ẹ gbé wọn dé airport kẹ́ padà.
Alẹ́ yẹn bí wọ́n pé ṣé wá gbé
Ṣebí tẹ́ bá ti ń lọ gbà mí, mi mo máa ń tẹ̀lé yín.
Nígbà tá
Ẹ̀yin ẹ ṣáà gbé wọn dé airport.
Àìgbọ́n ni alẹ́ yẹn bí wọ́n pé ṣé wọ́n fẹ́ kí n gbé ẹ lọ́kẹ́.
Alhaji Adéwò sùsù, wọ́n sọ fún yín pé kébì mú passport wá sí studio.
Àní dújẹ́ bàbá yín sọ̀rọ̀, wọ́n ní ṣé kí wá gbé yín lọ airport.
Kí wọ́n máa fi ẹ̀yìn Alhaji yìí náà wò ní àṣàlẹ̀ Yorùbá.
Ẹ máa gbọ́ nǹkan o.
Ṣó tọ́ sí irú staff kó máa sọ fọ́gà pé kọ́gà wá gbó láti ilé?
Ọtọ́ sí.
Ìgbéraga ni.
Ṣé ẹ ti gbọ́ nǹkan? Ọtọ́ sí.
Sẹ́yìn gan máa ráyè, èyí tẹ́mi kàn ń wò ni pé sẹ́yìn máa ráyè.
Mi ò fẹ́ jẹ́ kí n
Sẹ́yìn gan máa ráyè.
Ẹ̀yin Ọlọ́run ti dárí jì yín.
Sẹ́yìn gan máa ráyè ni.
Olúwa ti forí jì yín.
Olúwa
Ẹ bá padà sínú ẹ̀ṣẹ̀.
Alájì. Ṣé iṣẹ́ ò ká yín lára débi tẹ́ fẹ́ lọ fi drop wọn?
Bá máa gbé mi.
Ẹ́ Alájì.
Ẹ bá kúkú wọ náà, èmi ò ní sọ̀rọ̀.
Kò sẹ́ni tó wọ náà.
Olúwa ti dárí jì yín.
Kò sẹ́ni tó wọ náà.
Ìwọ wọnú ẹ̀ṣẹ̀.
Mi wọnú ẹ̀ṣẹ̀, mi sọ bó ṣe rí ni.
Ọ̀dà, mo ti
Èèyàn alẹ́ yògbó ayé òkè ń parọ́.
Aki senior prophetess Mama J.
Ṣé ẹ ti gbowó yín?
Mo ti gbà. Aki senior prophetess Mama J.
Olúwa dáríjì mi gangan.
Ẹ ṣe wa o, ẹ ṣe owó lọ́ọ̀jì wa.
Torí ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni.
Mama Abeji okòwò dínà akíwa pé a tún ti dé sórí ètò yìí, ètò current affairs.
Ó ti yé mi o.
Fún ẹ̀yin olólùfẹ́ tẹ́ bá gbọ́ mi lọ́la, mo fẹ́ sáré fly lọ sí Èkó tó dẹ̀ ti níbi tí màá check out, máa padà sáàkà títí six ìrọ̀lẹ́.
Ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, èmi náà dẹ̀ sọ pé yà ní rí wa o, mo fẹ́ bọ́lẹ̀ yà ní rí o.
Alájì, a tún ti dé náà nù lọ́yà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alihamudulilayi.
Ẹ jẹ́ kí á kí gbogbo àwọn aráalé, a kí ìyá ẹgbẹ́ wa, a kí matron, a kí ginger, a kí áńgẹ́lì wa, a kí màmá onínúure, a kí ọba obìnrin Arẹmọlẹ́kún of QH Radio, lọ́lí màmá, a kí yín o pé ẹ káàbọ̀ sórí ètò. Senior prophetess Mama J, ẹ ṣeun òní o.
Ẹ ṣeun lọ́nsì wa o.
Ló kọ gbogbo wa, àtẹ̀mí gan, àtẹlẹ́gbọ̀n àgbà, àtàwọn ìbejì ọ̀ràn, mo kí akí yín.
Ẹ ṣeun ìgbà gbogbo. Ẹ tí wọ́n dó gbogbo.
Kò sí wàhálà.
Ẹ wá wojú wa, ẹ akí wa, ẹ ó wà lọlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dà, ẹ ṣeun aláyé.
Torí pé nígbà tá ẹ ti fọ́ ṣòro kásá mọ̀ pé yín bèjì kí la fẹ́ ṣe?
Bẹ́ẹ̀.
Wọ́n fọ́ sí yín.
Olùwọ́ mọ̀ pé náà ni.
Àwa fọ́ sí yín.
Ẹ nígbà tẹ rí nígbà ríìpù mi ni bí àṣà pọ́tébù.
Òun yín ni o. Kò sí wàhálà.
Tó ẹ ṣeun o, senior prophetess Mama J, alájàbùnmi, grandma àwọn boys, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni.
Bákan náà la kí Mr Moses Diwa láti France.
Diwa láti France.
A kí Mr Ayekotọ, káàbọ̀ sórí ètò. Alájà Daudu, ìyá àdínní wa, adẹ̀kí Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Kinaland, pé wọ́n káàbọ̀ sórí ètò. Tó ẹ bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí tẹ́sí máa gbọ́ kó tó di pé àyè bọ̀bọ̀, àyè gbẹ̀ngbẹ́, àyè sáwà pé ìláyé onírọ̀lẹ́.
Alhaji, ẹjọ tí màá sí lórí ètò lọ́la.
Alẹ́ ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ bá mi bí Mr Moses Diwa láti France pé tọ́ máa fẹ́ Rárá, tọ́ máa fẹ́ lọ wo bọ́ọ̀ France.
Ẹ tún lọ bẹ̀. France ti ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ báyìí. Àwọn àti Àwọn àti France àti Senegal gbá bọ́ọ̀lù
Rárá, wọ́n ti gbà bọ̀, wọ́n ti gbà bọ̀.
Senegal.
lọ́wọ́ báyìí. Ah, bọ́ọ̀lù yóò lé torí wèrè náà Senegal fúnra wọn.
Tí wọ́n bá Tí wọ́n bá wá lọ, tọ́ máa fẹ́ lọ fún second match, kájẹ́ kí n mọ̀ sókè lè book flight ká lè meet.
Bó ṣe wà, tẹ́ ẹ bá dákú dọ̀kọ̀ tẹ́ ẹ dákú báyìí, èyí tí wọ́n kì í rọ́ ló yẹ dákú. Ẹ mọ̀ kéèyàn parọ́ dáàrin kan, kéèyàn parọ́ dáàrin kan kó sì dákú. Ah, ọ̀rọ̀ díje bàbá ṣe ìwà ayé mi ó sáré kí wọ́n parọ́ mọ́, máa rí pé sà ń tẹnu bọ̀rọ̀ ayé parọ́ àbáyé mo ní ẹ tí gbowó yín lọ́wọ́ tó ní bẹ́ẹ̀.
Irọ́.
Alhaji, Jésù gan sọ pé bí àwọn èèyàn kọ̀ láti yìn mí, òkúta lè yóò yìn mí láyé tẹ́ bá gbá mi gbọ́.
Ah, ó ti yé mi. Bẹ́ẹ̀ ni. Ah, Yẹ̀pẹ̀ gan padà gbà yín gbọ́ bí
Ìyá California kan padà sọ̀rọ̀ nígbà pé ah, ojú ìjọ ojú tó kọjá lọ́dọ̀ àwọn ni.
Wọ́n sọ bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni wọ́n tiẹ̀ lẹ́yìn gẹlẹ́ mọ́jọ́ wọ́n lẹ́jọ́ máa ń ṣàyìn àwọn pépà gan. Ẹ já sáré polówó láàrin ìṣẹ́jú kan sí méjì káwa tara bọ inú ètò gangan.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbẹ̀yìn ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rún ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò Oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde Kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó bó ṣe jẹ́ òun náà lẹ gbọ́ yẹn o. Ayé gbẹ̀ngbẹ̀, àwọn nǹkan tá a ní ká yànnàná nìyẹn. Ẹjẹ́ abẹ́rẹ́ látàpọ̀ ọ̀dọ̀ yín kí a tó lọ sọ́dọ̀ di.
Ẹ ṣeun, Alájì.
Ọ̀rọ̀ rẹ o.
Ẹ ojú òní tiwa, Alájì. Ọ̀rọ̀ tí a gbé wá tí a ní ká gbé yẹ̀wò lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Alájì Oríyọmí Hamzat tó jẹ́ bọ́dà yín tẹ́jọ́ wá láti Ìbàdàn, ẹ jẹ́ ká yan dáadáa.
Ẹnìkan gbọ́ bí tẹ́ ti sọ pé láti Ìbàdàn, ibi sọmọ Ìbàdàn, wọ́n ní làwọn á fi yín rẹ́rìn.
Pẹ̀lú Babátúndé Surajudeen tí àwọn èèyàn tọ́mọ̀ sí Súrí Ìlú Péjú.
Sórí ìlú Péjú.
Alájì, ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò lálàkọ́kọ́, akí Gómìnà Ṣèyí Mákindé kú iṣẹ́ látàrí ilé tó ti pàṣẹ wípé kí wọ́n lọ wó, nítorí pé ẹni tó bá ti ń ṣiṣẹ́ láabi báyìí, táwọn gómìnà tó bá ti fi ń kọ́gbọ́n.
Anytime tí bá rí máa yìí, ó máa ń yà mí lẹ́nu pé ṣé ẹni tó fẹ́ to ìlú náà ní ìjóbi dẹ̀dẹ̀rẹ̀ báyìí, ewu nǹkan.
Àwọn yẹn ń tẹ̀lé, yóò mọ ṣó inú ilé owó Nàìjíríà tó kó jẹ, wọ́n mọ ṣó interior tó bá ti wá jó tán, wọ́n máa ṣe fídíò lọ síta, wọ́n àwọn ṣó gbogbo mọ́tò.
Àwọn yẹn Mọ́tò. Ah, àwọn yẹn fọ́ nìkan.
Àwọn ṣe ẹ̀ tán pè ní dà nìyẹn o.
Ọjọ́ kan mo wo fídíò ẹ̀ kan, kí ló ń dùn nínú ẹ̀ tó tún ní ká máa fídíò ẹ̀ ló ń mẹkáníìkì tó fẹ́ sáfíìsì mọ́tò eléyìí nǹkan, àwọn nǹkan tó ní ká record tó upload náà
Àwọn tó jẹ́ ẹ dínà mìláyà, àwọn tó táwọn èèyàn rí pé wọ́n ń pè ní dà, àwọn èèyàn dẹ́ ń follow ẹ o. Alájọ, ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, adúpẹ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé pé fún ìgbésẹ̀ tí wọ́n gbé àti àṣẹ tí wọ́n pa pé kán lọ demolish ilé sórí ìlú Péjú. Tabara àwọn leader tó ń ṣe bẹ́ẹ̀ náà pé tẹ́ bá ti dictate pé ẹni tó ń bàlùjẹ́ àbí tó ń ṣe báyìí tó kù díẹ̀ káàtó sí ìlú, kán lọ demolish ilé wọn, torí ẹni tó ń jalè bí kò sí ni wọ́n á máa kidnap àwọn èèyàn láti máa gbowó, torí pé a rí pé ọ̀nà tó tún fi ń make owó nìsín òun nìyẹn. Alájì, àwọn olóṣèlú tá ẹ àwọn ẹ tọ́ọ̀gì tá à ń sọ yìí táwọn olóṣèlú máa ń lò lálàkọ́kọ́, àwọn olóṣèlú la máa kọ́kọ́ bú, Alájì, torí pé àwọn tọ́ọ̀gì tá à ń sọ, àwọn area boys tá à ń sọ yìí táwọn ń tẹ̀lé àwọn olóṣèlú. Alájì, ọ̀tọ̀ ní intention táwọn tọ́ọ̀gì gbé wa o, àwọn area boys, àwọn ọmọ ọ̀tá. Ọ̀tọ̀ ní intention, ní opinion tèmi lèmi ń sọ o.
Ẹ Tàpá ọ̀dọ̀ tí yìí nìyẹn.
Ọ̀tọ̀ ní intention táwọn gbé wa o lọ́dọ̀ àwọn olóṣèlú.
Intention tí wọ́n ní pé àwọn mọ̀ yìí pé àwọn ò ní future, káwọn díẹ̀ máa guide àwọn tó ní future tó já àwọn olóṣèlú. Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́.
A máa bọ́ sáwọn lápò.
Owó jíjẹ á máa yọ, mímu á yọ. àwọn tọ́jú ilé.
Débi pé owó gidi Owó gidi tiẹ̀ ní ẹ̀ ń gbà.
Owó àwọn náà mọ̀ ní nǹkan wọ̀ sára.
Káwọn máa tọ́jú àwọn tó ní future.
Alhaji,
Lọ́dọ̀ táwọn àwọn tí mọ̀ pé àwọn ò ní future.
Àwọn ò ní future.
Àfọwọ́tán bá rí gbà lọ́wọ́ olóṣèlú.
Bẹ́ẹ̀ni, along the line, Alhaji, ibẹ̀ làwọn olóṣèlú ti máa ń rán wọn ní iṣẹ́ tòru, iṣẹ́ tí wọ́n lè rán àwọn ọmọ tí wọ́n bí iṣẹ́ lè ṣe báyìí fẹ́ ní báyìí, ó ń dúnkòkò mọ́ mi. Iṣẹ́ lè ṣe báyìí fẹ́ ní báyìí, ó ń dènà wa. Iṣẹ́ lè ṣe báyìí fẹ́ ní báyìí, ó ń bá mi lérí primary.
Mo sì fẹ́ kọ́ mọ̀ pé mi ò ṣẹgbẹ́.
Àjọ fẹ́ dìbò ní iṣẹ́ lè bá mi ṣe báyìí. Àwọn náà, Alájí, ibi tó ti ń jẹ wọn ní láwọn ò ní ṣe, wọn láwọn máa ṣe. Ìgbẹ́ náà ti máa bẹ̀rẹ̀ negotiation. Ìgbẹ́ láti di pé tí ammunition gan bá yọ, wọ́n máa há ammunitions lé wọn lọ́wọ́. Alájí, ibi tó ti ń change mind àwọn, bóyá àwọn tó ń tẹ̀lé wọn, tó ń guide wọn tẹ́lẹ̀ tán fún wọn guide, bóyá wọ́n fún wọn ní 200,000, 100,000. Nígbà tó bá wá di pé wọ́n ti rán wọn ṣe tòrútòrú, ẹ lọ ṣe báyìí wá, àtẹ̀tẹ̀ bá ṣe o, a máa fún yín ₦5 million. Alájí, ẹ̀ ń tán fún 100,000 gbá ọ̀sẹ̀ 2 àbùsù kan ló tó 100,000 gbà, tó wà lọ ṣiṣẹ́ tòrótòró ọjọ́ kan tán lọ tí wọ́n dé pé tó wá succeed, wọ́n máa gba 5 million, ₦10 million. Ṣé wọ́n ní ṣe ni, Aláàjì? Wọ́n máa ṣe. Àwọn tọ́ọ̀gì ni wọ́n máa ránṣẹ́ tòrótòró gbogbo àtàwọn fẹ́ ṣe primary election o, táwọn fẹ́ dìbò. Aláàjì, táwọn wá wọlé tán, táwọn olóṣèlú bá wá wọlé tán, wọ́n ní lo àwọn tọ́ọ̀gì mọ́. Àwọn tó wá wọ educated ni wọ́n á fẹ́ kó mọ́ra láti máa ṣe PA.
Ní wọ́n máa ṣe CSO, Chief Security Officer wọn.
láti máa CSO wọn. Gbogbo wọn wọ́n á dẹ̀ wọ́n á decorate wọn, Wọ́n á sùtọ̀ fún ìgbà wọn á mọ̀ pé ọmọ onímọ́tò ni wọ́n.
Wọ́n wá gbé àwọn ilé iṣẹ́ ìgbà yẹn náà màmá pọ́ mọ́ onímọ́tò ni wọ́n.
Àwọn onímọ́tò gbà yẹn, ìgbà tó máa ń wá pé àwọn fẹ́ rọ̀gà, ìgbà yẹn ni protocol máa wà wípé ẹ̀ lè rọ̀gà. Nígbà tó owó tó bá ń jáde fún ọ tí ó bá jáde mọ́, àwọn ammunition tó ti fún wọn gbà yẹn, òun ni wọ́n á padà sọra wọn di ẹni tó lọ ń rèdí níta tó ń jalè, torí owó tó ti ń wọlé tẹ́lẹ̀, wọ́n ti fowó fẹ́ wọ́n lẹ́nu, Aláàjì. So irú àwọn ọmọ onímọ́tò yẹn tá a sọ àbáwọn ọmọ ta, iṣẹ́ wo náà fẹ́ lọ ṣe? Wọn ò ní lè ṣiṣẹ́ oṣù mọ́, wọn ò ní lè ṣe wípé àwọn lọ ń rajà ta ṣe káràkátà mọ́. Ìgbẹ́ náà máa sọra wọn di ẹni tó lọ ń jalè àbí ẹni tó lọ ń kidnap tó ń jọ. Ìgbẹ́ ni èròkèrò máa wáyé pé tá a bá jábúrò ẹni gbé, tá a bá jọmọ ẹni gbé, ṣòwò ní yọ ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé láti ilẹ̀ àwọn tó ń guide yìí, ẹ ti bí wọ́n pé iṣẹ́ wo gan-an ń ṣe, à iṣẹ́ bàbá mo lè ṣe o, tẹ́ ẹ set up salon fún un, kò ní ronú láti lọ jíyàn gbé. Tẹ́ bá béèrè lọ́wọ́ ilé iṣẹ́ wo ló ń ṣe, iṣẹ́ wọ́n báyìí mò ń ṣe o, ọjà ni mo mọ̀ ń ta o, tẹ́ ẹ set up ẹ pẹ̀lú ₦1 million, ₦2 million, kò ní ronú àti máa jíyàn gbé àbí láti máa jalè. Àmọ́ bá a ṣe mọ àwọn MC Olúọmọ tẹ́lẹ̀, ṣùgbọ́n àmọ́ ipò tó wà nísìn.
Àbí?
Torí pé ìgbà táwọn náà bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, àwọn náà rí future bí, Aláàjì.
Àkòrí bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbàtò yá létà làwọn náà rí i pé táwọn náà bá ṣe bí èèyàn, future máa, àwọn náà máa ní future lẹ́nu iṣẹ́. Aláàjì Olóyè Sunday Igboho tá à ń sọ, àwọn náà tẹ̀lé Olúbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Olúbàdàn fìbà, àwọn náà tẹ̀lé wọn gbàtà wọn ní governor, bẹ́ẹ̀ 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 lọ. Ara àwọn ọ̀pọ̀lọpọ̀ tó tẹ̀lé àwọn gómìnà nígbà tó jẹ́ pé wọ́n jẹ́ èèyàn, ṣùgbọ́n kókó bẹ̀ ni wípé àwọn olóṣèlú, àwọn ni wọ́n ń sọ àwọn ọmọ ọ̀tá di ẹni tó ń jalè. Àwọn olóṣèlú, àwọn náà sọ ọmọ ọ̀tá di ohun tí wọ́n dì, torí pé wọ́n intention pé àwọn fún wa máa jalè kọ́ ni wọ́n bá wá sọ́dọ̀ àwọn olóṣèlú.
Ah, àlàyé ọ̀rọ̀ yẹn deep gan.
Intention pé
Ìyẹn ni pé tí wọ́n bá ti wá rí àǹfààní lọ́dọ̀ ẹni tí wọ́n tẹ̀lé mọ́, àwọn irinṣẹ́ tó ti wá rà fún wọn.
Bẹ́ẹ̀ ni. Ni wọ́n lọ máa padà lò láti lọ, torí pé ẹ ti fi owó fẹ́ wọ́n lẹ́nu. Gbogbo party tẹ́ ẹ bá ń lọ kẹ́ tó dórí ipò, àwọn náà ń guide yín.
Wọ́n sì rí bẹ́ẹ̀ ṣe ń náwó.
Àwọn náà ti ń di big boy. Ìgbà tẹ́ wá débẹ̀ tán, protocol ti dé, ẹ lè invite wọn mọ́, ẹ lè bá wọn sọ̀rọ̀ mọ́. Tẹ́ bá fẹ́ rí wọn gan, pa lẹ́ẹ̀mọ́ rán sí wọn. Bẹ́ẹ̀ làwọn náà tó wá wòye pé à ẹ tá a ṣe fún wa tí o ti rí tó àrò mọ́, ẹ jẹ́ káwọn náà ṣe kí ni, ká sọ 2 plus 2 di 4. Òun ló di gbogbo tó ń ṣẹlẹ̀ báyìí, Aláàjì. Auxiliary tá a sọ, Aláàjì, ṣé bá mọ̀ bí auxiliary ṣe ń tẹ̀lé Gómìnà Ìbàdàn Ṣèyí Mákindé.
Ṣèyí Mákindé.
Nígbà tó dẹ̀ yà, the same auxiliary ló sọ rẹ̀ di tọ́jà àtàwọn ọmọlẹ́yìn tó attack Ṣèyí Mákindé.
Nígbà ọ̀yá ló sọ rẹ̀. Mákindé fúnra rẹ̀ ó wá dúró, wọ́n ní tí wọ́n á lọ báyìí, mọ́tò tí ó tẹ̀ lóhùn ọ̀pọ̀ ju ti gómìnà lọ.
Bọ̀dé jẹ́ ti gómìnà lọ, torí pé Alhaji ẹ gbọ́dọ̀ Ṣèyí Mákindé ti fún ní àwọn power kan gbà yẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní tó bá dúró ta báyìí, àwọn àwọn gèyìn ah.
Àwọn ṣe làwọn ṣe tán. Ṣùgbọ́n Ṣèyí Mákindé ò ní sọ̀rọ̀ mẹ́bọ̀n gbà tí power dé tán, protocol ti wá dé.
Wọ́n ló wá rí pé gbogbo bá yẹn Wọ́n ló wá rí pé agbára ò ká ilé ìmọ̀ ló bá ẹ̀wọ̀n lọ́wọ́ àdìbà ṣe sọ̀rọ̀.
Yes, ara tá à ń sọ ni, ta ló sọ wọ́n di bẹ́ẹ̀? Àwọn gómìnà ni. Àwọn olóṣèlú wọ́n ti fẹ́ wọn lẹ́nu.
Wọ́n ti fẹ́ wọn lẹ́nu.
Ẹ ẹ ti Súrí Ìlúpéjú tàn Sàlájì, inú mi dùn pé pàtàkì program lánàá, wọ́n ní wọ́n ti declare wanted, àmọ́ pé wọ́n máa padà mú.
Àárọ̀ ìbáyìí wọ́n lọ wọlé ẹ̀sùn ilé gbogbo ni.
Ilé ẹ̀tàn wo yẹn náà, àdúpẹ́ pé ìjọba náà ti ń ṣe nǹkan nípa
Ó dàbí pé kan ra tàwọn ọmọ tí ẹ jí gbé l'Ógbómọ̀ṣọ́ yẹn.
So kò ní kò ní jọ lójú àwọn aráàlú mọ́ wípé ìjọba náà nípinnu nǹkan tó ń ṣe.
Wọn kì í fẹ́ fi tí gbọ́ anything. Àbí pé báyà ìjọba ló rán wọn.
Ló rán wọn. So nípa pé wọ́n á bá aṣọ àkọọ́dì ní Inú ilé rẹ̀, tó bá jáṣọ APC náà bá bẹ̀ ṣe wọ́n pariwo ni.
ilé rẹ̀. Àbí ti PDP.
Tó bá jáṣọ PDP náà bá bẹ̀ ṣe wọ́n pariwo ni. Ṣùgbọ́n tó rí pé wọ́n bá aṣọ Accord níbẹ̀, ṣe rí pé Alhaji, ọ̀rọ̀ ẹni tá ń wá, wọ́n ti ń gbé papọ̀ mọ́ ọ̀rọ̀ olóṣèlú. Tó bá ti wà ń tẹ̀lé Oríyọmí Hamzat, Ìyẹn Súrí Ìlúpéjú, intention tó náà ń bá lọ síbẹ̀ kì í ṣe intention pé kò lọ jalè.
Ìyẹn Súrí Ìlúpéjú. Bó náà ṣe máa rọwọ́ mú lọ sẹ́nu.
Tó náà jẹ́ èèyàn tó Ló ń bá lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat.
Ló ń bá lọ sọ́dọ̀ Oríyọmí. Kì í ṣe pé
Bóyá tó wá ń bá lọ kò rí.
Kò tiẹ̀ tí ì tàsíkò ẹ gbé èèyàn tó fẹ́ ṣe governor.
Òun náà mo sọ kò Kò dúró.
Wọn àti ìjọ débẹ̀. Òun wulẹ̀ mọ̀ rò pé bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ó jẹ́ kan ẹ̀ Zuri Ìlúpéjú, ó jẹ́ kan lára àwọn tó ń tẹ̀lé auxiliary. Ẹ̀ẹ́dẹ̀wò ìgbà tí Ṣèyí Mákindé ti mú ọ̀gá wọn, Kò wá sí kankan fún wọn mọ́.
Kò sí kankan fún wọn mọ́. Alhaji, àti gbẹ́
So mo rò pé láti ìgbà yẹn òun lè ti di adigunjalè títí ẹ̀.
Yìí tó fi dadigunjalè ojú àwọn weapon tán kó fún wọn lọ. Torí gbà wọ́n ní auxiliary tó bá jáde, tìbọn tìbọn náà máa ń yìn.
Ẹ bá a ṣe gbọ́rò yẹn nìyẹn o.
Alhaji, so àwọn ọmọlẹ́yìn ẹ̀ tábà nígbà tí auxiliary bá ń yìnbọn, ṣé àwọn ọmọlẹ́yìn ṣé gbàlẹ́ làwọn ò mú dání ni?
Bá a ṣe gbọ́ nìyẹn.
So gbogbo weapon táwọn náà ti nígbà yẹn tí ẹnìkan lárí tá à ń sọ ìjà máa àìmọye àwọn ọmọlẹ́yìn auxiliary àwọn ọmọ tá ń ṣe ní ìsìn.
Torí ẹ̀ A ṣe wá rò pé a gbọ́dọ̀ clear kinní kan nípa ọ̀rọ̀ Zuri Ìlúpéjú àti Oríyọmí Hamzat.
Kò sí kankan tó kan Oríyọmí Hamzat pẹ̀lú Zuri Ìlúpéjú, Alhaji.
Ẹ wo ọ̀rọ̀ yìí sìn, Zuri Ìlúpéjú ó jẹ́ kan lára àwọn tó ti jẹ́ ọmọlẹ́yìn Auxiliary tẹ́lẹ̀.
auxiliary.
Ṣèyí Mákindé ti arrest ọ̀gá wọn, ó ti fi sẹ́wọ̀n. Bóyá àwọn òrìṣẹ́ mi tàn fẹ́ máa ṣe mọ́ ni o. Àwọn ti bẹ̀rẹ̀ pé wọ́n ti ń ṣe ìdigunjalè míì.
Wọ́n ti sọ di 2 plus 2.
Ó ní nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé àwọn irinṣẹ́ tí wọ́n kó lé wọn lọ́wọ́,
Ṣé àwọn olóṣèlú ń gbà padà?
Wọn gbà wọn ẹ̀dẹ́ ìgbà padà mọ́. So mo rò pé àwọn irinṣẹ́ yẹn làwọn fi máa ń di kidnapper náà fi ń da digunjalè.
Alhaji, tabarati news tó ń jáde ńgbà kan, ó ti pẹ́ bí abí ọdún 4 sẹ́yìn, àwọn kan tí wọ́n lọ ṣiṣẹ́ ní báǹkì Ọ̀fà.
Bẹ́ẹ̀ ni, nígbà rí mọ́tò wọn,
tí wọ́n pa olóyún kan tí wọ́n rédí ńgbà yẹn.
Wọ́n náà rí
Nígbà tó máa mú wọn, sticker.
Wọ́n náà rí Bukola Saraki bẹ́ẹ̀.
sticker Sàràkí. Bukola Saraki. Ẹni yẹn dẹ̀ ni wọ́n tún gbé píkṣọ ẹ̀ jáde nígbà tó dúró ti Bukola Saraki ní party.
So kò sí tó rújú níbi pé tọ́ọ̀gì àbí ọmọ
Àárín yẹn kì í ṣe wípé Bukola Saraki ló rán wọn iṣẹ́ o láti lọ jalè o.
Ẹ dákun, irú Ẹ dákun, ṣé Bukola Saraki pẹ̀lú owó tó ń kó dání, ṣé òun ló tún máa ní kí lọ kówó kékeré kan wá? Èló ni owó bẹ́ẹ̀ jẹ́ lọ́wọ́ títí ẹ̀?
Èrò former Senate president.
Ṣùgbọ́n ó lè jẹ́ pé Bukola Saraki ó ti lò wọ́n fún iṣẹ́ lásìkò òṣèlú, torí kò sí politician tí ò ní láwọn ọmọ ìta tó ń tẹ̀lé.
Ó ti lò wọ́n fún iṣẹ́ fún guiding. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n táwọn
Òun la fi ń sọ fáwọn èèyàn pé ọ̀rọ̀ torí Omi Hamzat àti sórí Ìlúpéjú, Oríyọmí nìkan kọ́ ló lóṣèlú tí yóò láwọn tó ń tẹ̀lé lẹ́yìn.
Láṣẹ má pẹ̀rẹ̀ wá Láṣẹ má pẹ̀rẹ̀ wá, ìgbà tí Saraki di senate president, ṣé ìmọ̀ kó tọ́gì lẹ́yìn ni?
Àbí protocol ṣe kù.
Àwọn tó wọ educator File, gbogbo ma submit document ní wọn àmọ́ check gbà.
Ẹ wojọ́ tí ẹ wojọ́ tí ẹ wojọ́ tí àwọn MC Olúọmọ ti ń wà níjò la rí Tinubu tàbí kí ló kọ́ tèkó?
Eléyìí fit position, eléyìí fit position. Ẹ Babájídé.
Babájídé Sanwó-Olú kọ́ wá jókòó kí MC Olúọmọ wá jókòó lẹ́gbẹ̀ẹ́.
Ẹ ti rí i, wọ́n mọ ibi tó ń lò wọ́n sí.
So àsìkò tó bá jẹ mọ́ kán wà ní event tó wà corporate, àwọn commissioner of police nǹkan kan lẹ́ẹ̀bà lẹ́yìn wọn.
Lẹ́bàá bẹ́ẹ̀ tó wá dìgbà rally.
Ṣùgbọ́n tó bá dìgbà rally, àwọn commissioner ò sí ń bẹ̀.
Wọn ì sí bẹ́ẹ̀, wọ́n ti mọ àwọn tó máa pè.
So ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yẹn ó nídìí àlàyé tó kún.
Kì í Òun la ṣe ń fi àlàyé sílẹ̀ wípé Alhaji Oríyọmí Hamzat àti Suri Kò sí Kò sí kankan tán jọ dàpọ̀.
Mo gbádùn ọ̀rọ̀ yẹn yìí pẹ̀lú. Ìlúpéjú.
Kán gbé picture wọn àti Alhaji Oríyọmí Hamzat jáde pé àṣé wọ́n jọ ń dúró pọ̀.
Ẹ̀yin ò Ó ń ránṣẹ́, ó dẹ̀ guide ẹ̀ tàbájọ lọ síbì kan.
Ó lè máa fún ní guiding. Tó bá jọ lọ síbi kan òṣèlú ẹ wọn la ṣe mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àtàwọn tó ti bá àwọn olóṣèlú ṣiṣẹ́ wa láyé sọ wípé àwọn olóṣèlú ló ń bá wọn jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni ṣebí ti Súrí Lárí tá à ń sọ, gbogbo àwọn tó ti kó lẹ́yìn auxiliary ìjà mọ́mi táwọn àgẹ́ni sí. Àmọ́ Àmọ́ bẹ́ẹ̀ àwọn kan kidnap àwọn èèyàn ṣáà mọ̀ ni.
Àbí? Torí ẹ̀bọ̀n márùn kan la ni wọ́n kó ń lé rẹ̀.
Ni wọ́n kó lé, bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni pé Súrì Ìlúpéjú ò dáṣẹ́ ṣe.
Kò lè dáṣẹ́, Aláàjì.
Team ni wọ́n.
Bẹ́ẹ̀, àwọn tó wà lẹ́yìn auxiliary náà jọ wà bẹ́ẹ̀ gan, wọ́n sọ̀rọ̀ àwọn di team.
Torí kò sí olóṣèlú náà tó lè fọwọ́ gbáyà pé ní tòun òun ò ní ọmọ ìta tó máa fi
Owó àwọn ọmọ ta ni wọ́n ń lò.
Kò sẹ́ni tó fẹ́ lò. Ṣé wọ́n ẹ̀dá kò ṣé wọ́n ti àlọ́ lo àwọn ọmọ tiwọn ni?
Ní gbogbo ìgbà. Àwọn ọmọ ta ni wọ́n ń lò.
So bọ́n ṣe wá ní Súrì Ìlúpéjú o, ó ń tẹ̀lé Oríyọmí Hamzat o. Ìgbà tó dẹ̀ ti ń tẹ̀lé yẹn, ìgbà tó wá délé ẹ̀, wọ́n wá ní wọ́n bá aṣọ Wọ́n náà bá aṣọ Accord tó jẹ́ torí Oríyọmí Hamzat ń bẹ̀.
Ṣe bí aṣọ Accord náà bá? Alhaji, ṣé Oríyọmí ló dá Accord sílẹ̀? Ó yẹ kí wọ́n dárúkọ ẹ tó ní Accord ní pé ẹ̀dá lọ́mọ ẹ tó lákọ́ọ̀dù, aṣọ Accord lábá. Alhaji Oríyọmí jẹ́ candidate ní bóyá Nínú Accord, àwọn akọ́dọ̀ ní Accord.
Nínú Accord.
So kálá aṣọ kí ní bá ń bẹ aṣọ NDC, wọ́n lè yí pé Peter Obi ló ránṣẹ́ ni.
Ebe ti Sàràkí tẹ̀ sọ.
Ẹ wo ti Sàràkí.
Wọ́n ní Sàràkí ló rán wọn.
Wọ́n bá mọ́tò wọn bọ̀ adéhùn òdìdí, wọn sọ pé ó bá Sàràkí iṣẹ́, kí pé Sàràkí rán wọn iṣẹ́. So tẹ bá mú wọn, ẹ fọwọ́ òfin mú wọn. Bọ́dọ̀ sùúrù náà ṣe rí ní ìgbà tó ti declare wanted. Nínú àlàyé tá a dẹ̀ ṣe lánàá, aṣọ débi wípé Alhaji Oríyọmí Hamzat kan sọ wípé àwọn máa fọwọ́ kún iṣẹ́ táwọn ọlọ́pàá bá nídìí àwọn.
Táwọn ọlọ́pàá bá nídìí
So ọ̀rọ̀ yẹn clear.
Ẹ rí i pé àwọn èèyàn bàjẹ́. Ẹ wo fọ́tò yìí.
Wọn ni wọ́n tún ti rí àwọn ọmọ.
Ẹ rí i pé ẹranko lọ́pọ̀lọpọ̀ èèyàn.
Gbogbo àwọn tó ń ṣerú nǹkan báyìí, irú ẹ̀ yóò padà ṣẹlẹ̀ sáwọn náà. So Alhaji ọ̀rọ̀ orí Alhaji Oríyọmí Hamzat kọ́ máa mú papọ̀ mọ́ ọ̀rọ̀ sórí Ìlúpéjú.
Bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, irú àwọn MC Olúọmọ, wọ́n ṣiṣẹ́ fún àìmọye gómìnà lẹ́kọ̀ọ́, wọ́n ṣiṣẹ́ fún president wa Bọ́lá Ahmed Tinubu.
Àbí tí wàhálà onímọ́tò bá dẹ̀ ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ṣé wọ́n á dákọ̀ pé Tinubu ni ó rán wọn?
Tó bá dẹ̀ Wọ́n ìgbà tó dẹ̀yà, wọ́n fi wọ́n sí post ẹ̀kan fún wọn. Ibẹ̀ làwọn náà ti rí i pé àwọn náà ti ń jẹ́ èèyàn.
Àbí Ọlọ́run dẹ̀ ti gbàdúrà wọn bẹ̀.
Ọlọ́run ti gbàdúrà wọn bẹ̀. So ká ní pé sùúrù Ìlúpéjú náà ní sùúrù ni, bí a táwọn tó ń tẹ̀lé lẹ́yìn táwọn náà bá wọlé.
Ṣé bó náà tiẹ̀ òun náà tiẹ̀ ti jẹ́ ń bẹ̀.
wọ́n sọ náà dẹ̀ Ṣùgbọ́n tọ́gà wọn tẹ̀lé Ṣèyí Mákindé.
ìgbà tọ́gà wọn tẹ̀lé Ṣèyí Mákindé, plan tóun náà dẹ̀ ní ó kẹ̀lé pẹ́ ṣe ra àwọn ọmọ ìta yẹn náà.
Ẹ bá sọ náà tẹ̀lé bí Aláàjì, ṣé wọ́n rí mọ́tò Alhaji Oríyọmí bẹ́ẹ̀ ni?
Aṣọ rẹ̀ ní ẹ bá
Ẹ bá sọ Accord náà bá.
Aṣọ Accord ni.
Ẹ mọ̀ bóyá wọ́n tẹ̀ ń pín aṣọ Accord lónà àgbà ni.
Àbí ó káti ẹ̀ tó káti àwa ní pátápátá.
Kájà sọ pé tẹ̀ ń tẹ̀lé Alhaji Oríyọmí.
Ó ń tẹ̀lé wọn. Ìbéèrè tí wọ́n á béèrè ni pé olóṣèlú wo ni ò lẹ́ni tó ń tẹ̀lé tọ́jọ́ mọ́ ta?
Ẹ má jà sọ di politics mọ́.
Bá a ṣe ń sọ̀rọ̀ sí báyìí, Ṣèyí Mákindé ó ní ẹlòmíì tó ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Ẹ bó ti wà gbé kọ́ máa yẹn wà ní Ọ̀yọ́ State báyìí.
Tó bá di kàráǹgídá, wọ́n láwọn area boys tó wọ́n ránṣẹ́. Ẹ wọ́n mú last week tí gómìnà Adeleke ó tó complain pé kí President Tinubu ká bá wọn bá former governor yóò sì sọ̀rọ̀ Oyètọ́lá o, wípé wọ́n rán àwọn APC thug láti wá da program àwọn rú. Kí ló dé tí wọ́n sọ wípé wọ́n rán àwọn thug kan wá láti ìlú kan bọ́n? Ẹ wò bó ṣe classify, wọ́n rán àwọn APC thug láti wá da nǹkan táwọn ṣe.
Ìyẹn ni Ìyẹn ni pé ẹgbẹ́ kọ̀ọ̀kan ló ní tọ́ọ̀gì tọ́ọ̀gì tàwọn APC ni wọ́n rán wá.
Ẹgbẹ́ kọ̀ọ̀kan ló ní tọ́ọ̀gì tiẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n rán wá. So ẹ wò bó ṣe yẹn o, wọ́n sọ wípé àwọn thug Oyètọ́lá, wọ́n classify pé APC thug. Ó kálukú tún ní thug tiẹ̀ ní party kọ̀ọ̀kan. Tọ́ba tó wá ní thug tán party kọ̀ọ̀kan, ó kálukú tún wá ní thug tiẹ̀ ní ẹnì kọ̀ọ̀kan pé tọ́ àwọn tèmi ti lélẹ̀ Thug party wa, Thug individual wa.
Bẹ́ẹ̀ ni tọ́ọ̀gì tèmi rè tọ́ọ̀gì tèmi. Ẹ dákun. Ní Nàìjíríà, olóṣèlú wo ni yóò máa rìn tí yóò wá máa dání tí tọ́ọ̀gì ò ní tẹ̀lé?
Tí thug ò ní tẹ̀lé. Àwọn olórin gan, àwọn artist, àwọn gbogbo wọn, thug ń tẹ̀lé wọn, tó ń gáàdì wọn.
Ànílẹ́ni àṣà tọ́ọ̀gì ò lágbára.
Alájì yẹn.
Nígbà tí protest Ọ̀yọ́ State yẹn wáyé ní àwọn tọ́ọ̀gì bá yọ, àmọ́ bóyá àwọn olóṣèlú lọ́rọ́ tọ́ọ̀gì sí wọn. Báwọn tọ́ọ̀gì ṣe ya jáde báyìí làwọn ọ̀dọ́ bá lé wọn.
Alájì ni àmọ́ àwọn olóṣèlú náà ni ó ràn wọn, owó tó sì fún wọn.
Tìbọn tìbọn náà wà o.
Colorado gbogbo ẹ̀ náà ti lọ fa igbó.
Ẹ lọ dà wọ́n.
Ṣùgbọ́n àwọn tó máa ń ṣe profe, àwọn ti jẹ pákí, wọ́n ti jẹ̀bà yó. Ẹ̀yin tó kìlẹ̀ jẹ sínú.
Alpha DJ Babs.
So, ẹ má gbàgbé ọ̀la torí tẹ̀ bá gbọ́ mi.
Tí àbágbọ́ yín bẹ́ẹ̀ ni, ṣé bí àárọ̀ lẹ́lẹ́ ń lọ.
Àbúrò rẹ ni.
Mo gbọ́dọ̀ kó ní by 5 torí ó So torí máa check in ní To 6.
5:30. Torí ó dọ̀. To 6.
Mo gbọ́dọ̀ ti dé airport to 6, so by 6 mo gbọ́dọ̀ check in.
Ah, ẹ̀sọ́ ẹ fi lè tè bá oúnjẹ àárọ̀ ní Nàìjíríà.
Mo gbọ́dọ̀ check in.
Bọ́lá lè bóúnjẹ àárọ̀.
Lágbára lọ.
Ẹ ṣeun, nangode nangode. Ẹ̀ ń wò ní tí ò sí.
Irọ́.
Ṣé ẹ ti gbowó yín?
Irọ́, wọ́n lọ, èmi náà máa sìn wọ́n dé airport ní.
Àwọn ò ní jẹ́ ẹ̀sán wọn àwọn ẹ̀ṣẹ́ rí.
Sẹ́rí
Ok, àti pé olè lọ́mẹ́sẹ̀ olè tọ̀ òun á máa gbẹ̀kẹ́ gbà.
Program mi láì kí n máa fi disturb ẹ̀yin anybody.
Ẹ̀yẹn má wọ̀ ọ́
Tí máa ti lọ, mo ń lọ nù.
Ṣé máa lè wà báyìí lé?
Nígbà tí yàrá àtọmọgbó òsì mi wá ní.
Máa sìn yín, máa bá yín gbé báàgì.
Àní wọ́n ní òní
Kò ní ìdí, kò ní.
Máa bá yín gbé báàgì, ẹ má worry.
Kò ní nígbà tí pé mo travel 5 Mo kàn lọ, mo ń bọ̀ I just
Ṣé bó ṣe wà yìí? Ojú àlá ni ayé bọ̀ fẹ́ gbà travel.
Irọ́ o, ojú ayé ọ̀gá mi ni wọ́n.
Ojú àlá ni. Ah, ó ti yé mi kódà kẹ́ ẹ lọ́lọ́run yín ni wọ́n.
Ọlọ́run ẹ̀dá passport tó wá sí staff máa send ẹ̀ sí.
Ṣé ẹ tẹ́ fún wa kó bára wọn nìyẹn o?
Tí máa ń send ẹ̀ sí.
Á ti yọ sàdéhùn, wọ́n á ti láwọn send ẹ̀.
Ẹ bóyá gbàgbé.
Mo lè má gbàgbé ìgbà mi network ẹ máa wọn náà rọ.
Dàbí ọ̀rẹ́ ọ̀gá wa.
Ayé bẹ̀bẹ̀.
Sá.
Ẹ fún DJ Babs lówó wọn, ẹ dákun.
Kí ló tún dé báyìí lọ́wọ́?
Ẹ fún ọ lówó wọn.
Wọn náwọn ò ní fún mi.
Ẹ̀yin ẹ má sọ̀rọ̀ mọ́, ó ti yé mi, etí ń ṣe ẹ̀yin ti yé mi. Ṣé ẹni tọ́mọ ẹ̀yin kò sì yé mi.
Alájì.
Ẹ fún ẹ kàn fún ọ lówó.
Alájì yìí máa gbọ́ rédíò lọ́la kí wọ́n á lọ tọ́lọ̀ la kí ni Yorùbá sọ pé ah, àṣà yóò mọ̀ parọ́ tó báyìí.
IMT, IMT.
Ẹ sá fún ọ ní.
Ayé MTN, ayé MTN máa bàjẹ́.
Ẹ sá fún ọ ní.
MTN sá ló sọ mí di.
MTN kó ẹ̀yin ni jẹ́jẹ́ wọn ni ẹ jókòó.
Ẹ ó yé mi.
Ẹgbọ́n ẹ yáwó lọ́wọ́ MTN, ó wà láyé MTN bàjẹ́ ayé, ẹ fún ọ lówó wọn torí ọ̀rọ̀ wọn dàbí pé irọ́ ẹ mọ́ sẹ́ndẹ̀.
Ṣé ẹ jẹ́ ṣe send?
Ṣe rí mo ṣe wà á rí kinní kan.
Tó bá jẹ́ gbogbo ẹ̀ lẹ́fẹ̀ẹ́ send.
Ẹ gbogbo ẹ̀ náà ẹgbẹ́ kẹ́kọ̀ọ́ níwádọ̀ ti yí.
Ẹ kọ́ send gbogbo ẹ̀, gbogbo ẹ̀ tó bá ti wà lórí fóònù wọn ni.
Ẹ bọ́ wá lọ́dọ̀ yín.
Ẹ ká jọ fara gba náà.
Ayé gbẹ̀gbẹ̀.
Nígbà tí mi sọ ọmọ Ìjẹ̀bú, èmi náà wà sẹ́ni gbogbo èmi bá kó kálukú ní send.
Ṣe rí èmi parọ́ fún mi, mo ṣe rí pé Ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ DJ Babs bí ẹ tí wọ́n kidnap ni ní kíní yẹn fẹ́ jọ.
Mo ti ṣàlàyé ọ̀rọ̀ tèmi.
Tí ò ní choice àbí?
Ẹ ti kidnap wọn nínú ọkàn.
Tí ò ní choice.
Ẹ fún ẹ lówó wọn, ẹ mọ̀ pé àrà ń bẹ́nu wọn tó fẹ́ dá.
Mo yọ̀ ọ̀dà lọ́la.
Àìrọ́ mi wà lára kankan. Mi ì lára kankan tí
Mo ṣe wà á rántí
Mo ti mọ tí ó ṣẹlẹ̀ lọ́la, ẹ mọ̀ gbọ́ pé ah, ẹ mọ̀ mọ̀ sí mórí fọ́ mi.
Èmi ẹ jẹ́rìí èmi.
Èrò kan wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹjọ́ dọ̀là náà.
Èyí ní ìwẹ́. Alhaji Quadri Hamzat.
Èkó máa gbàlejò mi.
Ẹ̀kọ́ àkọ́dà kan wọ́n tiẹ̀ akọ́ tiẹ̀ pèmí gan wọ́n lálẹ́ gan lẹ̀ ń bọ̀.
Ah, àwọn tí Yorùbá lẹ̀ mú ń bọ̀ ìbọn mo ti change plan
Ok. Mo rò pé àwọn ò mọ plan yín ni.
Ṣẹ́rí Alhaji, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le rárá. Advice lèmi kàn fẹ́ torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni ayé bọ̀bọ̀ ti sọ.
Ẹ fẹ́ mú wá.
Èmi kàn fẹ́ mú advice wà ní fún àwọn olóṣèlú wa. Tá a bá fẹ́ kí irú eléyìí kó máa ṣẹlẹ̀ mọ́, at least.
Wọ́n sì lè lo àwọn ọmọ tí wọ́n.
Wọ́n lè lọ mọ níbi tó máa ń bí mi nínú di
Ẹ wọ́n ní ọmọ ọlọ́mọ là ń fi
làárọ̀ dé.
Àránṣẹ́ dé tòrótòró.
Dé tòrótòró.
Wọn fẹ́ràn ọmọ tiwọn. Tẹ́ bá ti mọ̀ wípé ẹ fẹ́ kórúkọ yín kó máa yí mọ́ gbogbo àwọn kìíní, ẹ try láti máa screen play àwọn tẹ́ ẹ fẹ́ máa gbà sọ́dọ̀ gẹ́gẹ́ bíi thug. Ṣé o ní.
Ah, ṣé yàrá ló máa ṣe?
Alhaji, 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 ẹ jẹ́ kí n ẹ jẹ́ mo níbi tí mo ó níbi tí mo ń lọ lórí ọ̀rọ̀ yẹn.
Kò ní sọ pé wọ́n
Ẹ máa screen play wọn, kẹ́ máa ẹ máa béèrè lọ́wọ́ wọn wípé ṣé wọn ò ní record kankan?
Àwọn tọ́ọ̀gì
Ṣé wọn ò ní jẹ́, ṣé wọn ò ní record olè jíjà, wọn ò ní record gbọmọgbọmọ?
Àwọn ti
Àwọn táwọn
Àmọ́ tí wọn ò bá ti lè ṣe é, definitely a sì máa máa ríru eléyìí tó máa máa pe orúkọ èèyàn èèyàn ńlá mọ́ wọn.
Àwọn táwọn sọ yìí.
Irú ẹ̀ láti
Àwọn táwọn sọ yìí, wọn ní record burúkú tàbí ń tẹ̀lé àwọn olóṣèlú. Gbogbo táwọn ṣe ni pé wọ́n dúró sí
Àwọn náà bẹ́ẹ̀ ni.
Tó bá ti ń jalè rí, àwọn olóṣèlú gan ò ní lóhùn torí pé kó má ba orúkọ àwọn jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn olóṣèlú ni wọ́n ń bá wọn jẹ́ torí pé nígbà tó a ti ṣiṣẹ́ fún olóṣèlú tán, àwọn tọ́kìtà rẹ̀ sọ alájì, wọ́n máa ń finú fọkàn ṣiṣẹ́ fún olóṣèlú tó máa ń tẹ̀lé wọn ní da olóṣèlú yẹn pé àwọn tó tẹ̀lé lórí.
Tó bá ń tẹ̀lé ní bẹ́ẹ̀ ni. Torí Ìntẹ́mi tí ẹ ṣe ń sọ̀rọ̀ yìí, ìntẹ́mi ṣe ń sọ̀rọ̀ yìí ni pé nígbà tí àwọn kan wò sùnsùn sìn tó wá fẹ́ máa so gbogbo ẹ̀ mọ́ Alhaji Oríyọmí Hamzat, tó fẹ́ máa so gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn sìn, ṣé Alhaji Oríyọmí jẹ́ ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ tí wọ́n máa sọ pé bóyá tọ́ọ̀gì ń tẹ̀lé wọn àbí àwọn ọmọ gànfẹ́ kan ń tẹ̀lé wọn? Gbogbo wa la ti mọ̀ wípé olóṣèlú
Tọ́ọ̀gì ni wọ́n máa ń lò. tó Kò sẹ́ni náà tí ò ní ní tọ́ọ̀gì tiẹ̀ tó ń tẹ̀lé.
Tọ́ọ̀gì ló máa ń lò. Gbogbo wa la mọ̀. Ẹni tí ò bá mọ̀, ajẹ́pọ̀ ń tọ̀hún yẹn kò tí ẹ lè sọ pé bó o bá tiẹ̀ gbé Nàìjíríà, wàá máa gbọ́. Donald Trump náà, àwọn tọ́ọ̀gì tiẹ̀ tó ń lò. Kì í ṣe Nàìjíríà nìkan, Ghana ń bí báyìí.
Everywhere ni o.
Ghana ń bí báyìí, aláwọn tó jẹ́ wípé tọ́ọ̀gì NDC wà, tọ́ọ̀gì NPP wà, àwọn náà sán lórí wọn dẹ̀ ya wèrè gan, tó jẹ́ pé wọ́n máa ń lò wọ́n fún election, fún campaign, fún everything. Aláwọn tó jẹ́ wípé àwọn gan ni wọ́n ń lò fún kọ́lọ́ máa ṣe kínní, kọ́lọ́ máa snatch ballot box àwọn party, kọ́lọ́ máa snatch ballot box. Wọ́n láwọn tí wọ́n ń lò. So tó bá di lẹ́nìí, tó bá sọ pé bóyá wọ́n rí criminal case kan lára àwọn tí wọ́n ń tẹ̀lé olóṣèlú, kò mí ní pé kẹ́ pa kẹ́ wá mú orúkọ olóṣèlú yẹn, kẹ́ wá fẹ́ fi yí mọ́. Ok, tó bá jẹ́ class example ni, Ọlọ́run wà, God Day ní Èkó ńgbà yẹn, ní Lagos Island, àwọn tí wọ́n gbé Lagos Island, tó bá dán Ọlọ́run wà, Ọlọ́run wà, Ọlọ́run wà, olórí àwọn ọ̀gá àwọn tọ́ọ̀gì ní kìnní ní Lagos Island nígbà yẹn. Gbogbo àwọn Kúnlé Pólì nǹkan nǹkan, gbogbo wọn lọ́mọ̀ wọn. Ọ̀gá lọ́lọ́run wà, ibo lọ́lọ́run wà wá ń sìn? Nígbà tásìkò ya, wọ́n gbé wọn tì mọ́lé náà ni, wọ́n wẹ́sùn kan sí wọn lọ́rùn, wọ́n dẹ̀ tì wọ́n mọ́lé.
Ẹ̀wọ́ ayé gbẹ̀ngbẹ̀ òun ni gẹ́gẹ́ bí yẹn tó ń tẹ̀lé nìyẹn, òun náà fi kíní green tick yẹn, ọmọọṣẹ́ auxiliary ní onítọ̀hún.
Ṣé wọ́n fi kíní green tick?
Ìgbà tí wọ́n dẹ̀ ti mú.
Ṣe é pé alájẹ ìwòdúró ẹ̀ gan, ó tún gáìdì iwájú ni pé kẹ́nìkan kan mọ̀ sùn mọ́ o.
Iná ni. Ó ní kò dẹ̀ sọ olóṣèlú tí ò tí ò nírú ẹ̀.
Kò dẹ̀ sẹ́ni tí ò ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ìgbà tí wọ́n máa mú Ọlọ́run wà, wọ́n ní wọ́n bá àwọn egbògi kan, wọ́n bá case, àwọn bá bọn wọ́n case pípààyàn.
Ẹ̀rín tí ẹ máa pa èmi tí ẹ bá ní wọ́n bá wọn nǹkan yẹn lé wọn, ẹ dákun, ṣé Kùránì lẹ́wà bá bẹ̀?
Àbí báíbù náà kò yé mi, alájì.
Gbogbo àwọn Ọlọ́run wà dẹ̀ ó ti ṣiṣẹ́ fún àwọn olóṣèlú. Wọ́n ìgbà tó máa yan, tó máa kó wọn kúrò ńlẹ̀, wọ́n wẹ́sùn sí wọn lọ́rùn, wọ́n kó wọn kúrò ńlẹ̀ náà ni.
Àgàgà táìmù tí wọ́n bá nídìí táìmù tí wọ́n bá nídìí wọn mọ́.
Gbogbo wọn pátápátá tí wọ́n òun náà ní irú example auxiliary yẹn. Ta ló mọ̀ wípé ńgbà tí Ṣèyí Mákindé tó bá ní omi ló máa ṣẹja jiná, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ túmọ̀ òwe yẹn ń sìn ni, which gbogbo wa mọ̀ wípé kálukú ló ní thugs wọn, kálukú ló ní àwọn ọmọ gànfẹ́ wọn. Ẹ má wá sí torí ẹ̀kẹ́ wá sọ wípé ah, ṣèbí ẹni báyìí ló ń ṣiṣẹ́ fún, so definitely ẹni yẹn náà mọ̀ nípa nǹkan báyìí, ẹni yẹn ló máa máa rán wọn pé kó lọ ṣe nǹkan báyìí. Ó ní mo kọ́kọ́ fi síwájú pé àwọn olóṣèlú tí wọ́n bá mọ̀ wípé ok, àwọn ò lè máa pass through nǹkan báyìí torí ẹ̀yìn ọ̀la, ẹ̀yìn anybody tẹ́ bá fẹ́ kó máa tẹ̀lé yín, bóyá kẹ́kú máa béèrè criminal record wọn, kẹ́lẹ́ bá mọ̀ wípé ẹni báyìí criminal ni, mi lè bá ṣe, torí pé àwọn tẹ́ ẹ nídìí náà nìyẹn. Nípa ti Gómìnà Ṣèyí Mákindé, ní tí wọ́n ṣe lọ́dọ̀ tèmi, ìgbésẹ̀ tó wà òkè ni, ìgbésẹ̀ tó wà òkè ni, torí wípé gbogbo wa pátápátá náà la fẹ́ dẹ́kun àwọn nǹkan yìí láwùjọ wa. And moreover, Alhaji Oríyọmí Hamzat ò lè mọ̀ wípé bóyá rú nǹkan báyìí lẹ́ni yìí ń ṣe ní Zuri yìí ń ṣe, kọ́ wá sọ pé dandan dandan pa àwọn máa bá ṣiṣẹ́, òun náà máa díbọ́ fún Alhaji Oríyọmí ni pé àmì kì í ṣe bẹ́ẹ̀ lóòótọ́, ọmọ líle lèmi náà o, àmọ́ mi kì í ṣe nǹkan báyìí o. Alhaji mi ìlè wá nísìnyí kí wá sọ fún yín ní kọ̀rọ̀ pé Alhaji, mo dẹ̀ ń gbọ́ ọmọ o, mo ń jẹ́ ọmọ gbé o, mo ń ṣe kinní kan o.
Lẹ́yìn tí ẹ ṣe bẹ́ẹ̀ tí Nǹkan ẹyọ kan tó wà lẹ́tọ̀ jẹ́sùn ayé gbẹ̀ngbẹ̀, ayé gbẹ̀ngbẹ̀, ẹ fún díje bá sùn wọn.
Mo kàn ń sọ ni. Wọ́n máa fún mi, ọkàn mi balẹ̀.
Ẹ ti kidnap wọn ní ọkàn.
Rárá.
Náà kidnap.
Ẹ̀mí wọn ò balẹ̀ bẹ́ẹ̀. Irọ́ ẹ tẹ́ bá jí gbé bó ṣe máa sọ náà, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn náà ṣe máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ mi kan ṣe ń jókòó báyìí, ọkàn mi ti wà lẹ́kọ̀ọ́.
Ah, ah, no, ẹ ti padà change báyìí, abẹ́ ẹ̀ lọ lálẹ́.
Kákan sùn kà jí ni.
Ṣé èsì pé fẹ́ lọ lálẹ́? Ẹ̀ sì kú lọ lálẹ́.
No, no, no.
Ẹ má jọ lọ lálẹ́.
Ọ̀nà ní flight nígbà pé túdú mo ti fẹ́ wọkọ̀.
Ẹ má jọ lọ lálẹ́.
Wọ́n lè irọ́, wọ́n lè torí tiyín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè mọ gbọ́ pé ẹ lè gbé bàálù wá.
Ẹ lọ, ẹ má jọ lọ lálẹ́.
Ni wọ́n máa fẹ́ ìlówó tiyín sí.
Ó má yẹ pé apá bíbá ẹ lọ máa gbà lọ.
Àwọn máa fẹ́ yín lówó yín sí.
Ẹ jẹ́ ń lọ lálẹ́.
Ẹgbẹ́ díje àti jẹ́ ẹ bọ́ mú ìwé lọ́la.
Ẹ jẹ́ ń lọ láàárọ̀.
Ẹyọ wọ́n ní wọ́n
Ẹ sá fún ẹ lówó lọ́wọ́ lálẹ́.
Tó fi mú ya California sọ fún yín pé ó dẹ́ fáwọn máa ń rojú ìbí.
Àwọn rí yín. Kódà kí wọ́n sọ fún mi, wọ́n ti àwọn sì àtúwá sọ fún mi gan pé ẹ̀yin gangan lọ̀gá létí àwọn.
Èyí tá tiẹ̀ sọ lójú mi lèmi ń sọ.
Àlọ́
Kì í ṣe ìtọ́sọ́lẹ̀. Aláàjì, lọ́dọ̀ tèmi, tírú nǹkan kò sí kírú nǹkan báyìí máa ṣẹlẹ̀ torí àwọn tí wọ́n ń lò fún campaign. Ẹ worú ní last election tó lọ ní campaign ground àwọn Tinubu, síbi ìta àrántí bóyá Èkó ni bóyá Ìbàdàn náà ni or something, táwọn ọmọ tá ya wọ campaign ground. Ìgbà yẹn wọ́n ti ń kásẹ̀ campaign lẹ́nu ní final rally tí wọ́n dá gbogbo ẹ̀rù. Ṣe believe pé bóyá àwọn ọmọ olówó kan ni wọ́n yà bò wọ́n ni? Àwọn tí wọ́n lò náà lélẹ́yìí tí wọ́n ń shoot tó ń ṣe gbogbo ẹ̀, àwọn tí wọ́n lò náà lélẹ́yìí. Gẹ́gẹ́ bí ayébọ̀bọ̀ dẹ̀ ṣe sọ, olóṣèlú náà ló ń bá wọn jẹ́. Wọ́n á kó bọ̀n, wọ́n á kó àdá, wọ́n á kó gbogbo ẹ̀. Irú sẹ́rí àwọn kìíní ló ń ṣẹlẹ̀ lórí tàwọn bandits náà. Àwọn kan ni wọ́n bá wọn bandits yìí ni wọ́n bá wọn sọ wípé ẹ ṣẹ́rí ìjọba tó wà ń bẹ̀ á láìkẹ́ ẹ kò try kẹ́ máa dà wọ́n láàmú fúngbà díẹ̀. Nígbà tó yá ń ṣe agbára wọn ò gbé mọ́. Bó dẹ̀ ṣe máa ń bẹ̀rẹ̀ náà tún lélẹ́yìí náà, òun lọ̀rọ̀ zuri yìí náà. Nígbà tẹ́yìn olóṣèlú tẹ́ bá ń lò wọ́n, tẹ́ bá ń fún wọn ní ìbọn, tẹ́ ń kó ogun ẹ̀ lé wọn lọ́wọ́, tẹ́ ń kó weapon fún wọn, tó wá jẹ́ gbà tí ẹ wá lò wọ́n tán, tẹ́ ti ṣe kíní, tẹ́ ti wà òkè, ẹ gbà wọn kíní ìpadà o.
Wọ́n ìgbà àwọn bá bìrì wọn tó máa tó wọn ránṣẹ́ míì ni. Wọ́n bá ti àwọn olóṣèlú
Meanwhile, àwọn èèyàn yìí dẹ̀kẹ̀rẹ̀, wọ́n ti fún wọn, àwọn èèyàn yìí náà dẹ̀kẹ̀rẹ̀.
Ọmọ ta ni wọ́n.
Àwọn èèyàn yìí dẹ̀kẹ̀rẹ̀, wọn ò ní rí yín mọ́, ẹ ní fún wọn lówó tó tó mọ́. Wọn ò ní Tó ti búrókì làwọn náà máa fọ́n síta.
Níjọ́ tó bá ti wá, níjọ́ bá ti wá broke. Wọ́n kàn gbé jáde ní, Mú fònà wa.
Làwọn náà máa fọ́n síta. Bóyá ni ẹlẹ́ni tóun náà ti wá wò pé à èmi náà jẹun kánú, èmi náà lè ṣe nǹkan nínú gọ́ọ̀mẹ̀ntì o, à wá mo ti ẹ̀gbọ́n pọ́nmọ́ líle nìwọ náà jọ ẹ nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni à bàbá a máa ṣe fún yín, a máa ṣe kinní kan. Tẹ́ni tí bá go ràn gẹ̀ wá tàgẹ̀ mẹ́ni yẹn lẹ́ni tí ò mọ nǹkan kan lólóṣèlú olóṣèlú yẹn tí ò mọ anything. Ọmọ tàdẹ̀kẹ̀rẹ̀ kò sẹ́ni tí wọn ò lè ṣiṣẹ́ fún. Owó làwọn ta sí, ní tí wọ́n fẹ́ jẹ ni wọ́n ń ta sí. Ní tí wọ́n fẹ́ jẹ ni wọ́n ń ta sí. Wípé ẹ wọ́n bá aṣọ Accord ńbẹ̀, wọ́n ṣe kinní kan, kò sáṣọ olóṣèlú tẹ́ lè bá ń bẹ̀. Kò sáṣọ olóṣèlú tẹ́ ẹ̀ lè bá ń bẹ̀. Bóyá tẹ́ bá wọlé yẹn gan-an, bóyá ẹ máa bá aṣọ PDP gan-an nulẹ̀ ẹ̀, àbí kẹ́ ẹ bá aṣọ APC, kò sẹ́ni tí kò sáṣọ ẹni tí wọ́n ò lè bá ń bẹ̀. So kọ́ máa wà táàgì ẹ̀ wípé olóṣèlú kan ló ń rán wọn kọ́ lọ́ọ́ máa ṣiṣẹ́ ẹbí, àfi tẹ́ bá ti ní ẹ̀rí tó jẹ́ wípé ẹ ti rí pé ẹni báyìí ló ń rán wọn níṣẹ́, olóṣèlú yẹn ló ń rán wọn níṣẹ́, tó yẹ pé ẹ̀rí yẹn ó ti fìdí múlẹ̀ wípé ẹni tó ń rán wọn lélẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, torí pé wọ́n mú wọn kò wá mí wípé wọ́n ń bó olóṣèlú kan ṣiṣẹ́, olóṣèlú yẹn ló ń rán wọn. Ẹ máa try kẹ́ máa jẹ́ kí àwọn nǹkan kan máa yé wa, ká máa understand àwọn nǹkan kan, nítorí ibi tí Ọlọ́run ẹ ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀. Àsìkò tá a dẹ̀ wà yìí, gbogbo wa pátápátá la ti mọ̀ pé àsìkò campaign, àsìkò election bọ̀, tó dẹ̀ jẹ́ wípé kálukú wọ́n máa máa lo opportunity láti ba orúkọ ẹnì kejì olùdíje wọn
láti fà ṣubú.
Láti fà ṣubú. So wípé wọ́n á sọ wípé à ẹ Alhaji Oríyọmí ló ń ṣiṣẹ́ fún yẹn, a ti mọ̀ pé gbogbo yẹn political talk ni. Àfi tí ẹ bá wá ní ẹ̀rí máa jẹ́ mi nìṣó tẹ́ ẹ ní wípé Alhaji Oríyọmí ló ń rán wọn níṣẹ́, ẹ̀rí mi rèé, ẹ̀hẹ́n, ẹ jáde kẹ́ wá sọ.
Wọ́n lè tún máa wọn tọ́ọ̀gì míì lọ́la kọ́ ní NDC lọ́ ń ṣiṣẹ́ fún. Wọ́n lè má wọn kan lọ́la kọ́ ní APC ni wọ́n, under APC wọ́n rí wọn lẹ́gbẹ̀ẹ́ APC, APC candidate níbì kan. Kò sẹ́ni tí wọn ò lè tí ò lè ṣẹlẹ̀ sí. So màá rọ àwọn tí wọ́n ń gbé news wípé bóyá Alhaji Oríyọmí Hamzat wọ́n mọ̀ nípa ẹ̀, wọ́n ṣe kinní kan, gbogbo àwọn kinní yẹn, màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n pé kó jọ, tí wọn ò bá ti rí ẹ̀rí, torí àsìkò tá a wà yìí ó wà delicate kan, pé ẹni tí ò bá ti ní ẹ̀rí kó má máa sọ̀rọ̀ anyhow. A ti rí ẹ̀rí, a ti rí ìdánilójú wípé lóòótọ́ Zuri yẹn ó ń ṣe nǹkan, ó ń ṣe iṣẹ́ bí ẹ̀rí ti wà, gbogbo nǹkan dẹ̀ ló ti fi sọ wípé ó jẹ̀bi. Meanwhile, Alhaji Oríyọmí Hamzat tàdé ń sọ yìí náà, wọ́n ti jáde, wọ́n ti sọ̀rọ̀ wípé gbogbo ohun tó bá gbà làwọn náà máa bá yín fi wá ẹni kẹ́lẹ́ bá mọ̀ wípé wọn ò sí nídìí àbòsí, kìdẹ́ ṣe pé wọ́n ń support àbí wọ́n fẹ́ fọwọ́ agbára kan ṣe kinní kan. So ẹ jẹ́ kí a mọ̀ nǹkan tá à ń sọ, tá a bá ń sọ, ká má ti torí àsọdùn ká má fi ba àyàn kan lórúkọ jẹ́.
Tó ẹ̀yin alára wa, ẹ̀já dàdú lápá bí ká fi orí ọ̀fẹ́ yẹn ká fi dágbére fún ẹni tí ò lọ bì kankan lọ́la tí.
Alhaji, nígbà tẹ́ ti fúdọ̀ fẹ́ ẹ̀ dágbére, ẹ̀ mọ̀ pé mò ń lọ.
Ǹjẹ́ ẹ mọ̀ pé
Ẹ má máa yé má dà àwọn tó ń gbọ́ wa mọ́ pé wà ń dágbére.
Ǹjẹ́ ẹ mọ̀ pé Bẹ́ẹ̀ ṣe wà yìí, bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀yìn ládùúgbò kankan ṣe fún pé kọ́ ló ń sọ yín lọ sọ yín bọ̀.
Ètí mo lè fẹ́ sọ ní ẹ fi mi sínú àdúrà pé méjì tí mò ń lọ fún o.
Nígbà tí mọ̀ pé ń lọ bì nígbà mọ̀ pé Ẹ̀yìn ládùúgbò kankan sí ebi bí mo pẹ́ lọ bì kankan, ìwọ làbúrò wéètì àdúrà ẹ̀ jẹ́ àlọ́ yẹn fún nǹkan mìíràn.
Ṣẹ́rí gbéraga tẹ́ni kí wọ́n yóò máa bẹ̀rẹ̀ lọ́la, yóò máa mọ sẹ́ni píkṣọ̀ sí i.
Ọ̀ya, ètí ẹ̀ wàá ṣe ni pé ẹ sọ fáwọn èèyàn pé tẹ́ ẹ̀ wá fún píkṣọ̀, kí ni a ṣe fún yín?
Ẹ mọ̀, àwọn èèyàn náà lè fẹ́ dà sọ̀rọ̀ wa.
Àwọn èèyàn fẹ́ dá sí i.
Mo lè délé ní sìkì change mind mi pé à ṣé mo tiẹ̀ ní mo fẹ́ sẹ́ni ṣé sáàrì fún wa kọ́ ògbélé báyìí.
Sáàrì fi wá kọ́ òkè. Ẹ sáfòdíjì bá sùn lówó wọn, ẹ fún ọ lówó wọn. So ìdájí lẹ sáà ń lọ.
Alájẹ mi mọ̀ mi pé Jésù gan, Pétérù sẹ́ Jésù lẹ́ẹ̀mẹ́ta, tó bá dọ̀la tí ní bàbá sẹ́ mi, wọ́n sẹ́ Jésù.
Ṣe rí Ayé bọ̀bọ̀ lọ, ṣé lóòótọ́ ayé bọ̀bọ̀ ń travel lọ́la?
Mo mọ̀.
Ṣùgbọ́n tí ó yé mi ń bẹ̀ ni pé travel ojú oorun ni.
Èmi mọ̀ pé wọ́n ń travel.
Alájẹ.
Ojú oorun ni sẹ́, wọ́n ń gbójú oorun travel.
Alájì.
Ó kọ̀ dùn mí pé passport wọn ò sí bí.
Alájẹ, ẹ̀jọ̀ tó bá dàrọ̀ la tí mo pè é bí 6.
Ẹ tí ẹ lè pè mí náà.
Alájẹ o.
Ẹ wá gbé wọn, wọ́n ti ń lọ, ẹ wá gbé wọn.
Torí mo rò pé wọ́n ti mọ̀ Alájẹ o, ẹ wish me safe journey, ṣé wàá ní pé mò ń parọ́ ni?
Yàrá èmi jẹ number one.
Ó dà, ẹ wá mọ̀ nǹkan tá a ti máa ṣe báyìí.
Kúlẹ̀ pè mí jẹ.
Ẹ lórí ẹ mọ̀ nǹkan tá a máa ṣe yìí, ẹ mọ̀ nǹkan tá a máa ṣe ayé kọ́ lè bá a mọ̀ pé kò tó ọ̀rọ̀ lẹ́yìn sọ. Tẹ bá ṣàti dé airport, tẹ ti wọnú plane, ẹ̀yẹ mú fóònù fún pilot kó bá wọn sọ̀rọ̀.
Ah, ah, ṣe aró oko nìyẹn náà.
Aró oko
Ìyẹn náà tó roko ẹ mọ táyé bọ̀bọ̀ àní wọ́n
Àbí bí tẹ bá ti gba boarding pass, ẹ ya picture.
Àní wọ́n fẹ́ gbójú oorun travel ni.
Nígbà tó yẹ ṣàrò oko báyìí, wo ni mo ṣe ń travel?
Ẹ travel ojú
Èkó tá à ń lọ yẹn, mo ń lọ UK gan, kò sáriwo tó báyìí.
Travel ojú oorun, ẹjẹ adákẹ́ ẹjẹ mọ̀jà pariwo mọ́.
Òun náà ni.
Travel ojú oorun ni láyọ̀ lẹ́jì.
Alájì.
Àsùnjí o.
Nítorí rẹ pé ẹ̀yin believe mi.
Ah, ah, á bí.
Ẹ mọ̀ pé ẹ rò bí ayé tẹ̀lé àná lọ́wọ́ ìyá California.
Ẹ mo rí bẹ́ẹ̀ àkúrò àná yẹn gan.
Ẹ ayé bọ̀bọ̀ ṣe ẹ débẹ̀ rí, mo ní ẹ jẹ́ ká lè jò wa kan bọ́ sórí ètò kan.
Èmi tó jẹ́ wípé
Wọ́n ti àwọn àá sọ fún mi gan, wọ́n náà gan bẹ́ẹ̀ ni. Wọ́n lè gẹ̀rẹ́ nílé iṣẹ́.
Ẹ tẹ̀ wá mọ̀ ẹ mọ̀ nǹkan tó tiẹ̀ wá ń ṣe mí.
Èló kí náà sọ lórí ètò, Alájì?
Wọ́n ní àmọ́ rí social media.
Wọ́n làwọn rí mi ládùúgbò àwọn ipe mo jẹ táwọn máa ń rí ṣe é pé ọ̀rọ̀ wa jọra. Èmi náà mọ̀ sọ pé gbogbo àwọn listeners wa, èmi ìfọ ìlọlé wọn kó wọ́n dàbí gbéraga.
Ọlọ́mọdé àjọ ẹtì ń wá. Ẹ sáfòdíjì bàṣọ wọn.
Àní Alájì, Alájì.
Ọ̀rọ̀ yẹn ju. Akùnrin ẹ̀gbẹ́
Sẹ́rí kò tiẹ̀ sí wàhálà, kò sí jà.
Àbẹ́yìn náà tó gbé rọ́dé.
Irọ́ o.
Mo rí báyìí bọ̀bọ̀
Mo fẹ́ kí wọ́n parí World Cup ni.
Kí ọ̀rọ̀ yín tó bẹ̀rẹ̀.
Irọ́ o, torí èmi náà fẹ́ travel.
Ẹ wò, ẹ já máa lọlé.
Ẹ má ti jà lọ o.
Ẹ dágbére.
Mo ti máa ń sọ program mi ló ti ń pa
Alájì, ẹ má ti jà lọ o.
Èmi ó dìde, ẹ jẹ́ wá máa lọ.
gbogbo Alájì. Èmi ò ní máa sọ program mọ́.
Èmi yóò gbé ojú mi sókè.
Ẹ kàn máa rí pé ẹ̀ ń pe nọ́mbà mi ni wọ́n sọ switch off. Ẹ máa pè mí
Ó máa sọ fún mi pé kànáà bèrè.
Àyò tiẹ̀ lọ, ibẹ̀ máa rómù ẹ̀.
Yóò rà.
Tẹ̀wọ́tà
Àwọn lè rómù nínú
Tẹ̀wọ́tà pè mí wọ́n sọ kọ̀ àyè bọ̀bọ̀.
Nínú bàálù.
Àpẹẹrẹ máa Àyè bọ̀bọ̀ àpẹẹrẹ máa bọ̀ yín kò
Wọ́n sá bọ̀ ọ́lẹ̀ náà ní sí wò ní bọ́ọ̀lẹ̀ mọ́.
Bóyá nu bàálù lọ ti fẹ́
lọ. Alájì, mo ti wà, mo ti kò ní.
Ṣé tẹ bá dọ̀hùn, ṣé ẹ bọ́ọ̀lẹ̀ ní bàálù àbí bẹ́ẹ̀ lẹ́sìn parí ogun mi ti yín?
Màá bọ́lẹ̀ náà yíká sáré Kẹjà mò ń lọ.
Ìkẹjà.
Ẹ jẹ́ bá ń dé ọ̀dọ̀ Yajide.
Èmi ò kì í ya mo àwọn tó ń gbọ́ wa lórí rédíò gan.
Torí ọ̀dọ̀ wọn ò jìnnà síbẹ̀ ni.
Yajide tí wàá gbọ́ wa ní mọ̀ yọ̀ àwọn tó gbọ́ wa ní ò yabẹ̀.
Àwọn ń gbọ́ Àwọn ń gbọ́ wa o.
Wọ́n ní wọ́n gbọ́ wa.
Yajide ń gbà wa.
Kẹ bá wọn gbé sùkùsùkù àti mọ̀nìmọ̀nì bọ̀.
Olùbọ́, Olùbọ́.
Mo ti Alájí, mo ti drop program rẹ̀ ní gbogbo tí mo lọ.
Ẹ wọ́n á pàdé yín, wọ́n á pàdé yín mi.
Iṣẹ́ tí mi
Ẹ yẹn má wọrí, wọ́n á pàdé yín, wọ́n á ti pàdé yín.
Ó ti yé mi.
Ẹ mọ̀ ràn mí níṣẹ́ tí mi
Ó ti yé mi, ó ti yé mi, àní ṣe bẹ́ẹ̀ mọ́.
Aláyé ẹ̀ ra fùfú.
Ebe ilẹ̀ mọ́ ra fùfú 2022, fùfú kẹtọ́ bá rà pọ̀ 2022.
Ayé.
Kéèyàn ra fùfú wọ̀ láti Nàìjíríà.
Èmi ìjà wọn ṣẹ́ báyìí ṣe mọ̀, mo lọ mo dé ni.
Àti pé gbà yẹn lẹ́fù tí tù báyìí.
Àbẹ́ rí ìgbàgẹ́ ìkíra òfin bọ̀ báyìí lẹ́wọ̀n tuntun báyìí.
Ẹ jẹ́ ra fùfú kan bọ̀ fún ayé bọ̀ fún díje bàbá àbí sẹ́yìn ra fùfú bọ̀ ni.
Àwọn oníwọ̀n mọ́ra
Èmi mo ra fùfú bọ̀.
Ó yà.
Èmi lèmi ra fùfú bọ̀, kò sí wàhálà.
Tó ẹja mọ.
Sálàjì Sálàjì ń bínú lọ́jọ́ yẹn pé àwa pín fùfú mọ́ra wa lọ.
Ẹ ń gbà bá rí fùfú dé àbá wa fùfú. Ó dàbí obìnrin kan tí ọ̀rẹ́ wa kan lòun fẹ́. Ó ní ọmọ ṣe bí ẹni tí ò lè rìn báyìí, bí ẹni tí nǹkan fẹ́ gún lẹ́sẹ̀ ni. Ó ní yóò tó wá wà lọ sádùúgbò wọn báyìí ní wá ń pè ó fùfú. Ó ní, ah.
Ló já lẹ́nu gẹ́gẹ́.
Ó ní kó tó wá yọ sí hi hi. Ìwọ tó ń pọ́n fùfú sí Olórí ó fùfú.
Ó ló ṣe hi. Bí àyè bá tún jábọ́ lẹ́nu rẹ̀.
Wọ́n máa há ìyẹ́ mọ́bi tó wà ní.
Ẹ̀yin ará ilé mi ti ń dágbére báyìí, ẹja máa lọ lé.
Èmi náà ń dágbére.
Ẹ̀yin tẹ́ bá wà lẹ́kọ̀ọ́, ẹ pàdé ayé bọ̀bọ̀.
Èmi náà ń dágbére o, tẹ in case ẹ bá gbọ́ mi lọ́la.
Èkó fẹ́ẹ̀kì ní kì í ṣe gidi o.
Mo fẹ́ depart lọ́la láàárọ̀, so máa check out pa ní abẹ́ around 3, máa padà sí.
Ní ìdájí kì í tún ṣe 6 mọ́.
No, 6 ni máa check in níbí lọ́la ni.
náà ni Wọ́n máa check out.
Ok, ní àárọ̀.
Tí wọ́n tó wá parí ní ibẹ̀ máa check out padà.
Ọlọ́run. Bẹ́ẹ̀ káńkẹ́ tiẹ̀ ní Sanwó-Olú ń bọ̀ bí tẹ̀ ń lọ.
Ó likely, ó likely but tí wọn bá dé wà, wọ́n máa.
Wọ́n á sọ fún mi, torí mo Wọ́n tiẹ̀ lọ́ máa wá.
Tani ẹ?
Sanwó-Olú.
Ok, ó bá wọn kó má sùn.
Alájò dàrú.
Kẹ́sà ti sanwó tọ̀dọ̀ tí.
Ẹ ṣe gbogbo ẹ̀yin pátápátá, ẹ senior professor bá máa jẹ́ akínyìn o, ẹ ṣeun wa lónìí, adẹ̀kì lónìí màmá, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa pátápátá yìí, bàbá wa yìí, màmá wa, akínyìn pé ẹ ṣeun.
Ìyá àwọn ìbejì ọ̀ràn.
Ẹ kú ìfẹ́ tí ẹ rí sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹ rí sí gbogbo wa pátápátá.
Ojú yín ni ó
Ọlọ́ọ̀bá òkè kò ní pa náà fẹ́ àríwá láti Èdùmàrè.
Balùwẹ̀ tó lówó òdòdó ńlá.
Ẹ ṣeun o, ẹ ṣeun wa ní gbogbo gbà.
Ẹ ra búrẹ́dì Agége bọ̀.
Lagos is waiting for me.
Búrẹ́dì Ìkẹjà ló máa rà bọ̀.
Ẹ jábọ̀ lọ díje bàbá.
Ee, ó dìgbà kan náà, ó dọ̀la fẹ́mi àti èmi adé.
Àádùn tọrọ mọ́ nígbà bá ti gbowó yín.
Ẹ kò sí wàhálà.
Nígbà bá ti fún ọ lówó.
Kò sí wàhálà. Ẹ ó dàárọ̀ lágbára Elédùmarè a máa.
Ọkàn wọn ọba rẹ̀ bí ẹ ṣe jókòó yìí.
Ó ṣe kílòkílò.
Ẹ wá ti jà báyìí, wọ́n á béèrè ibo lẹ́lẹ̀ lọ́nà. Bọ̀ bọ́dà kí mo gbọ́ tẹ́lẹ̀ ìjọba.
Abẹ́bẹ̀ dé. Ó dàárọ̀ gbogbo ènìyàn, kásùláyọ̀ kájíláyọ̀.
Hey. QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.